Ọ̀rọ̀ àpótí ẹ̀rí tó ṣẹlẹ̀ níjọ́sí, gbogbo èèyàn ló ti ń béèrè lọ́wọ́ mi wípé ibo ló tiẹ̀ ti ṣẹ̀ wá, kí ló fa ọ̀rọ̀ àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí tí ọmọ ọdún 22 tó ṣíwò tó sì gbabẹ̀ dọ̀nà ọ̀run. Ibo ló ti ṣẹ̀ wá? Báwo ló ṣe ṣẹlẹ̀? Àwọn nǹkan wọn ló sọ papọ̀ mọ́? Ibo ni àpótí ẹ̀rí yìí tiẹ̀ wá? Ẹ wá wo àpótí ẹ̀rí tá à ń wí, ẹ wá gbọ́ mi tó ti ṣẹ̀ wá o. Bàbá tí ọmọ rẹ̀ kú lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé àpótí ẹ̀rí ló ṣí, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tó wá fi ẹjọ́ sùn gbogbo ọmọ Nàìjíríà wípé kí wọ́n gba òun o, wípé kí wọ́n ṣàánú òun. Ọmọ ọdún 22, 22 years, ló mà ṣí àpótí ẹ̀rí nílùú Gbọ̀ngán tó sì gbàbẹ̀ gbọ̀nà ọ̀run lọ. Ẹ wá gbọ́ mi tó ṣiṣẹ̀ wá. Bàbá òun mà lélẹ́yìí tomijé tomijé lójú nígbà tó ń ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà wípé àpótí ẹ̀rí tí ọmọ òun ṣí, òun ló mà fi gbàbẹ̀ gbọ̀nà ọ̀run lọ. Ẹ wo bí tí bàbá rẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé o wípé pásítọ̀ tó ní àpótí ẹ̀rí òun, ìyàwó òun ló mà kọ́kọ́ gbà kó tó di pé wọ́n tún wá gbọmọ òun. Ẹ má jẹ́ ń dé ètò pẹ́nu, ẹ wo fídíò yìí kó ba lè yànnàná ẹ̀ fún yín dáadáa o.
Ilé ìjọsìn níbi tẹ́ ẹ̀ ń wò yìí o, àbí ilé gbígbé ni, àbí ilé ìjọsìn ni, àbí ilé aláwo ni, àbí irú ilé ìjọsìn wo ni? Ṣọ́ọ̀ṣì ni àbí mọ́ṣáláṣí? Ilé ìsìn táwọn aláwo ń pé jọ sí ni àbí míì? Ẹ dákun, ẹ bá ń wá audio, ẹ bá ń wá audio, ẹ bá ń wọ ẹyẹn ẹnjìníà, ẹ bá ń ṣe bóyá ẹ̀rọ audio rẹ̀ mú.
Audio ti dé, ó ti dé.
Ó yá, ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n ń jáde bíi pé wọ́n fẹ́ máa lé àwọn èèyàn tí a wá wòran. Àwa tí a wá kẹ́dùn ọmọ àyà wa ń jáde bíi pé wọ́n ní wọ́n ti hang around pé kán wá máa lé wa dànù. Ṣùgbọ́n àwa tí àyà wa di adúró, a sì wọ ilé wọn, a sá, torí wípé tí èèyàn bá ń kẹ́dùn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ṣàyà gbangba pé ntọ́ bá fẹ́ ṣẹlẹ̀ òun ò rí ọlọ́mọdé láburú ọkàn inú ilé ọ̀hún rè. Ṣùgbọ́n àyà tàwa ń já láti wọ ọbẹ̀, ẹnu ọ̀nà la dúró sí òǹdílé, ẹnu ọ̀nà rèé o. Ara àga tó fi ń jókòó níta rè, ẹnu ọ̀nà kìíní rè, ẹnu ọ̀nà kejì ní lọ́ọ̀kan lọ́ọ̀kan àlédè bẹ́ o, ó rèé o, torí wọ́n ní ojú ọ̀tún gbọ́dọ̀ ojú mi ò tún gbọ́dọ̀ rí àpótí ọ̀hún, ó rè. Àwa sí wọn bá ń tí a lè ṣe o níta wa o, kì í sì sáwa la ránra wa. Bàbá ọmọ ò lè jáde ńlé, bàbá ọmọ ní kásábò ń sakitiyan, torí bàbá ọmọ yìí náà ó dáa gan ní àdúgbò yìí, ó dáa gan gan ní. Bàbá ọmọ yìí dáa o, bàbá èwe là ń pè é, aka ìtàkùn bàbá èwe là ń pè ó. Àtọmọdé àtàgbà ni wọ́n bá ṣàwàdà òun rè. Kódà ìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ará àdúgbò gan wọn lè dúró, ọ̀pọ̀lọpọ̀ ń forí mú òkun ni wọ́n ń sá, tó fi kanra àbúrò ìyàwó gan tó ní àwọn làwọn nílé, ẹ̀rù tí ń bo gan báyìí, ó ti sá lọ ńlé o, abẹ nìkan.
Ẹ ṣeun.
Òun rèé o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìtàkùn dà?
Èmi rèé o.
Bàbá ìtàkùn.
O.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
O.
Ẹ kú ara fẹ́ra kù. Ọwọ́ àwọn yòókù ó bò yín. Ẹ ní fojú sunkún ọmọ mọ́.
Àmín o. Àmín.
Ó yá, kí ló ṣẹlẹ̀ gan-an? Gbogbo àgbáyé ń gbọ́ yín.
Ohun tó Ohun tó ṣẹlẹ̀, inú ilé mo wà, wọ́n sọ pé ọmọ ń sọ pé ọmọ ń ṣàìsàn.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Ìyá kan dèdè á pè mí àti àbúrò mi ní inú ilé ní ó dé bí aago 4. N bá yọjú sọ́mọ, ọmọ ti funfun náà ti wá náà tọ̀tọ̀tọ̀tọ̀ tó yẹ kó bí 10 náà mú mọ́lẹ̀. Ah, irú ẹ̀sán wo ni ń sọ ọmọ tó báyìí tó yà sọ fún mi tó tipẹ́tipẹ́? Ọmọ tí mo sì rí njọ́ Sunday tó gbá bọ́ọ̀lù, mo lọ ọmọ gbá bọ́ọ̀lù njọ́ Sunday, mo ní kí ló dé tí fi tó fi di pé ń ṣe àìsàn? Mo ní bọ́ọ̀lù ló ṣe jẹ́ báwùn. Wọ́n tún ní èmi bá yẹ mi ń lọ lé o, pé èmi ń lọ lé ìjókòó tí wọ́n bá jókòó ta. Wọ́n ní à ń ṣe àjọ, à ń ṣe ètùtù kan ní ṣọ́ọ̀ṣì. Wọ́n wá gbé rọ́bà pẹ̀lú dání báyìí, wọ́n bomi sínú, wọ́n dẹ̀ jẹ́ ẹran tán pa sí, wọ́n fi wé ọmọ mi ní hospital. Èmi wá lọ lé lálẹ́ ẹjọ́ náà. Lọ lé tí mo lọ lé, ìyá ẹ̀ tún sọ fún pé ó kẹrin tákùn táwọn ó tún pa, pé ó kẹrin kan táwọn ó kẹrin àgbò kan tó tún pa o lálàáfíà. Èmi bá lọ lé, ohun tó tó bí aago 4 kọjá 4:30 ní dókítà àti àbúrò mi bá wá, àti àbúrò ìyàwó mi bá wá lọ́dọ̀ mi pé ara òkìkí o, pé ó tún ti yàtọ̀ sí, ó tún ti lé sí o. Ah, kí ló lè tó báwùn? Mo bá débẹ̀, mo sáré débẹ̀, mo ní bó ló ṣe jẹ́? Ìyá ọmọ ní wọ́n pọ́n gba ₦30,000. Mo ní kí wọ́n ṣàjẹ́ lé ọmọ ńgbà lẹ̀ bá mọ́ àwọn bá ṣe ṣe lálàáfíà. Pé àsìkò tó kò ń bẹ̀, obìnrin ṣọ́ọ̀ṣì wọn ó ní ọlọ́mọ sí àpótí ẹ̀rí wò ni àpótí ẹ̀tọ́ mọ́ sì sí wò tèmi sì fẹ́ rí, torí òun tí ìjọ òsìn ọmọ látijọ́ náà. Àpótí ẹ̀tọ́ sí wò tí àpótí ẹ̀rí tí ń gba ìjẹ́ ọmọ Èmi fẹ́ rí lòdì jọ́sìn èkó láti gbà náà dì sẹ́yìn ló jẹ́ kí n wá sí Àgídìgbò torí n ò ní èèyàn, wọ́n sì fẹ́ fìyà jẹ mí ni. Ìdínú o.
Bàbá, tí mo bá gbọ́ yín yé, wọ́n ní ọmọ yín sí àpótí ẹ̀rí wò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé chọ́ọ̀chì níbẹ̀ yẹn ni?
Ṣọ́ọ̀ṣì ní o, sínú ṣọ́ọ̀ṣì ló wà o.
Wọ́n ní ọmọ yín sí àpótí ẹ̀rí wò nínú chọ́ọ̀chì ló jẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ ó gbẹ dànù tán.
Bẹ́ẹ̀ ni o.
Ó sì ti kú.
Ó ti kú o.
Ọmọ ọdún mélòó ni?
22 years.
Ọmọ 22 years.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ rẹ̀?
Òkìkí Ọlá.
Ah!
Ọdún ní lọ.
Olóko mi tún ni.
Ọdún ní lọ jáde ìwé 10 tán ẹgbẹ́ ṣe ìwẹ́jẹ́ mú lánàá, ọmọ mi kú ń jẹta.
Wow, Òkìkí Ọlá.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ló sí àpótí ẹ̀rí wò nílé ìjọsìn.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ bá gbẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọmọ àgbàlagbà nínú ṣọ́ọ̀ṣì wọn náà ti wá sọ, náà ti sọ bẹ́ẹ̀, nínú ṣọ́ọ̀ṣì wọn ti sọ bẹ́ẹ̀, nínú ṣọ́ọ̀ṣì wọn ló ń tì wá.
Sáwọn ará chọ́ọ̀chì wà ń bí? Sáwọn ará chọ́ọ̀chì wà ń bí? Bàbá?
Ẹni tó ṣọ́ọ̀ṣì ń bí, ṣùgbọ́n ará ṣọ́ọ̀ṣì wà ń bí. Lẹ́yìn rẹ̀.
Ẹ tó jókòó tì yín yìí, báwọn wọn ṣe jẹ́?
Pásítọ̀ ni, pásítọ̀ ṣọ́ọ̀ṣì ni, torí yẹ̀yẹ́ ọmọ mi lọ́dọ̀ mi mọ́, pásítọ̀ náà tọ́fẹ́ náà rèé láti bí ọdún 13.
Ẹni tó jókòó ti pásítọ̀, bó wọn ṣe jẹ́?
Ìyàwó mi tó gbà ní.
Pásítọ̀ gba ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni, a sì jọ ń lọ ṣọ́ọ̀ṣì kan náà gbà náà ni, èmi àpè yọ̀fẹ́ yàwó mi.
Ẹ̀yin àti pásítọ̀ jọ ń lọ chọ́ọ̀chì kan náà?
Ṣọ́ọ̀ṣì pásítọ̀ mọ̀ ń lọ tẹ́lẹ̀ àti ìyàwó mi, èmi àwọn pé yọ gbà ìyàwó mi ni, ló sì jẹ́ bó ṣe dá wàhálà lẹ́nu. Èmi gbà tí mo sì pé nbẹ̀ kán pa mí, mo bá fi bẹ́ẹ̀ lẹ̀, ṣùgbọ́n tọmọ mi tán wá pa yìí nígbà dá ngólẹ̀ tó ń jẹ́ lè ṣiṣẹ́ kankan mọ́ láti tún dá ọmọ tí ń ṣàánú mi. Gbogbo ìgbà tí mo lásìlẹ́ǹtì ọmọ ní gbé mi kiri tí ń lè dárìn, wọ́n sùn ní wọ́n tọ̀ ní ọmọ ní ọmọ náà wá pamọ́ lọ́wọ́ yìí o, ẹ gbà mí o.
Bàbá, ẹ dúró ná, ẹ dúró ná, ọ̀rọ̀ ti di méjì o, ọ̀rọ̀ di méjì o. Bàbá tó jókòó tì yín ni pásítọ̀ chọ́ọ̀chì yín?
Bẹ́ẹ̀ ni, pásítọ̀ èmi tí kò mẹ́ ti pẹ́ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwọn ni pásítọ̀ chọ́ọ̀chì yín ní 13 years ago.
Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ ṣe dé chọ́ọ̀chì wọn, ìyàwó yín ló mú yín débẹ̀ ní àbẹ́yìn?
Àjọ ń lọ ọbẹ̀ ni.
Bó o ní ìyàwó yín ló ní ẹjá máa lọ chọ́ọ̀chì bí báyìí, àbẹ́yìn lẹ́ni ajá máa lọ chọ́ọ̀chì báyìí? Bó o lẹ ṣe?
Òun ló ní àmọ́ lọ ṣọ́ọ̀ṣì ibẹ̀ ṣẹlẹ̀ láǹlọ tẹ́lẹ̀, ó sì lóun lọ ṣẹlẹ̀ mọ́ pé kérúbù ló wọ́n máa lọ, àbájọ ń lọ.
Ok, kérúbù ní chọ́ọ̀chì tá à ń sọ yìí?
Kérúbù ni o.
So ìyàwó yín ní kẹ́ ẹ jẹ́ ká máa lọ chọ́ọ̀chì bàbá yìí. Ọdún mélòó lẹ fi lọ chọ́ọ̀chì bàbá yìí tẹ́ ẹ fi ní wọ́n gbà ìyàwó yín?
Yóò fẹ́ tọdún 3 kí n tó kó ń bẹ̀.
Ọdún 3.
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ yín lẹ dẹ̀ ń pe bàbá yìí tẹ́lẹ̀?
Pásítọ̀ mo pè ó.
Ìgbà tí bóun ìyàwó yín ṣe wá di tiwọn, ìyàwó yín lóyún fún wọn ni àbí ìyàwó yín kó kúrò ní ó lọ kó bá wọn?
Kò lóyún fún un. Ẹ bá ti ń tọ́lé aláwo kiri, ẹni kan fún lómi, kan fún ní nǹkan jẹ.
Tọ ìgbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ sì sọ fún àwọn alàgbà ṣọ́ọ̀ṣì pé ìyàwó mi lọ́mọ ti dọ́dọ̀ pásítọ̀ yìí? Ẹ sọ bẹ́ẹ̀?
Gbogbo àwọn tó àjọ ń ṣèṣì wọ́n sọ ti ìyàwó mi ọ̀gbọ́ sí ní yẹ́rì sàn yẹ́rì sàn, ṣùgbọ́n tó wá ṣe èso ìpọ́nmọ́ tèmi ní ẹ̀yìn ẹ̀dì tán gbé kílé ẹ̀jẹ̀ ṣe ó sì pẹ́ ti wò tọmọ mi kú lójé mi ó pe lójé wá gidigbo.
It's alright. Pásítọ̀, ẹ̀ka alẹ́ sà.
Ẹ káalẹ́, bàbá.
Yes sir. Abẹ́ẹ̀ rí àwọn ẹ̀sùn ńláńlá ńlá tí wọ́n fi kàn yín ni tẹ́ ẹ sì jókòó tì wọ́n káti ẹ̀ lẹ́ẹ̀wá agbọ́ ọ̀yùn. Mo rí tẹ́ ẹ̀ ń wò wọ́n, ẹ̀ ń wò pé ṣé wọ́n sì tún rántí ń tó ṣẹlẹ̀ ní 13 years ago, pé sọ yẹ kí wọ́n rántí mọ́ sá, bóyá tẹ́ ẹ̀ ń rò nìyẹn.
Ọlọ́run ò ní jẹ́ orí bẹ́ẹ̀, because ẹrù tí ìbá ṣe ti yín, ayé ò ní ìdílé yín lórí.
Àmín.
So tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Gbogbo tí wọ́n sọ yìí, èmi wọn jọ lọ church rí. Wájú Ọlọ́run àti ènìyàn, àjọ lọ church rí. Tí màá dẹ̀ mọ̀ wọ́n, ìyàwó tẹ́ pé ìyàwó wọn yìí, wọ́n ti separate for almost 2 or 3 years kí n tó mọra wọn sí 3, 4 years. So èmi wọn ò jọ lọ church pé bóyá kinní kan òkú lè yẹn dẹ́ pa.
Wọn wá ṣọ́ọ̀ṣì yín rí pẹ̀lú obìnrin yìí?
Ẹbí ìyàwó ọ̀hún ló jókòó yìí. Ẹ mọ̀ pé tí n bá fẹ́ parọ́, ẹ bá fẹ́ parọ́ ní ọ̀pẹ̀lẹ́rìí òun wà lọ́rùn.
Bàbá Òkìkí, kí ló dé tẹ́ parọ́ mọ́ bàbá yìí? Irọ́ ìpọ̀ lójú wọn.
Èmi àparọ́ mọ́ o. Tọ́wọ́ fẹ́ bá fẹ́ rí ìdánilójú, ẹ̀yin àyàn kọ́ kájọ délùú wa ní Gbọ̀ngàn.
Gbogbo wọn tá a jọ ń lọ ṣọ́ọ̀ṣì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn òkè sẹ́yìn tó ti kú nù wọn.
Èkejì sọ.
Àgbàlagbà mọ̀lẹ́yìn méjèèjì, ta ni wàá parọ́ nu yín?
Èmi ní mo ti ní bábá fẹ́ dẹ yín lójú, ẹ̀yin àyàn kọ́ tẹ̀lé aká lọ sí gbọ̀ngàn kẹ́ wá lọ ọbẹ̀. Gbogbo wọn tá a jọ ń ṣọ́ọ̀ṣì kò sí tó ti kú nù wọn o.
Ẹja gbẹ̀yìn lẹ̀ ná, ẹja gbẹ̀yìn lẹ̀, ẹja lọ sórí ọ̀rọ̀ ọmọ, ẹja lórí ọ̀rọ̀ ọmọ. Bàbá, bò ló ṣe jẹ́, irú àpótí ẹ̀rí wo lọmọ síwò ní ṣọ́ọ̀ṣì tó fi dẹni àkọlẹ̀bọ̀?
Ọlọ́run ò ní jẹ́ aláàjì ẹ̀ ní í ṣe oore ṣe.
Àmín.
Òkìkí tí a ń sọ̀rọ̀ báyìí, ó lè má jẹ́ biological son mi, bàtọ́ mọ ẹ̀jẹ̀ ara mi ni. Ṣé màá dẹ̀ mọ wo pé kó láti primary school ló ti dọ́dọ̀ mi. Ó ka JSS, láti JSS 1 dé 3. Nígbà mo rí i pé ò lè meet up pẹ̀lú ìwé, mo gba form technical school fún from my own purse. Mo dẹ̀ sponsor rẹ̀ dé final stage tó wà yìí. Kí ni ọ̀wá mú mi nígbà tó jẹ́ pé màá jèrè rẹ̀ at the end of the day tí màá wá sọ pé kó kú? Ẹ̀rí dẹ́ẹ̀dẹ́ sọ̀rọ̀ báyìí. Ah, ah, bàbá tí ń gbénu létí alákòótí ẹ̀rí ìjọ Wednesday la ṣe ń tá ṣe, Tuesday ọmọ wà láyé náà. Ó dẹ̀ ti sick kémi ó tó alo àgélú, ó ti sick ká tó di àgélú dé tí wọ́n ti place ẹ̀ lóyún on medical something. Níjọ́ tí ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀, wọ́n dẹ̀ gbé lọ sí hospital. Èmi náà mo sọ fún ìyá ẹ̀ pé kó gbé lọ sí hospital. Wọ́n dẹ̀ gbé lọ hospital. Owó tí wọ́n dẹ̀ béèrè, I paid it. So mi mọ ẹ gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí. Èmi tí mo ń tọ́jú ọmọ since all these days, ṣé mo lè sọ pé kọ́ ọmọ kú?
Nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, wọ́n sọ pé ẹ̀yin lẹ pa ọmọ yẹn o.
Yes, sir. Ẹ̀hẹ́, no, gba tí wọ́n ní àpótí ẹ̀rí, àpótí
Wọ́n ní bóyá ó fojú kó ohun tí ọ̀yẹ́ ó kó nínú àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí gan tó jẹyọ nínú ọ̀rọ̀ yìí gan, ó gan là ń fà pé kí ni àpótí ẹ̀rí ṣe di téèyàn sí wò, àti pé bò làpótí ẹ̀rí gan ṣe rí gan.
Àpótí ẹ̀rí ò kọ́ ọmọ yóò débi àpótí ẹ̀rí láyé láyé. Kò tiẹ̀ even àìsùn àjọ̀dún tá a ṣe kò bá ní ṣe ń bẹ̀. Ó yìí sick, kò tiẹ̀ ṣe ń bẹ̀, kò tiẹ̀ ní impact kankan, kò bá ní ṣe kankan ń bẹ̀. Ibi tí wọ́n ti wá fabricate gbogbo ohun tí wọ́n sọ yìí, I don't know. To God who made me, I don't know.
Bàbá, ṣé lóòótọ́ lè yọ gbọ́dọ̀ sí àpótí ẹ̀rí wò?
Wọ́n máa ń ṣe wò. Nígbà mi gbé orí èèyàn bẹ́ẹ̀ tí mi gbé orí ajá wò. Ọlọ́mọdé aṣọ ibú. Ntí èèyàn ọba gbà tí ọmọ ṣe kú pa yẹn ń lẹ́bọ̀ mi ló ṣà o. So,
Ok, irú ètùtù wo ni wọ́n wá ní ẹ wá ṣe ní church nígbà tó ara ọmọ yẹn ò yá?
Èmi ò sì tutù. Ìjọ tí bàbá ẹ sà, ọjọ́ tí bàbá ẹ gangan tí wọ́n ṣe kínní, tí wọ́n ní accident tí wọ́n ní yìí, inú mi dùn pé ìyàwó wọn gangan ni mo ní kó lọ ṣe deliverance, kó ra aṣọ white, kó ra pákẹ́ẹ̀tì àbẹ́là, kí wọ́n lọ ṣe fún wọn. Wọ́n dẹ̀ ṣe fún wọn, wọ́n accept ń gbà yẹn. The same thing ní ẹ ṣe fún ọmọ yìí náà. Inú church ni ìyàwó wà ń bẹ, everybody wà ń bẹ, only the man. Ọdẹ accept kí wọ́n ṣe deliverance fún wọn lọ́jọ́ yẹn. You didn't comment on that o. So eléyìí tá a ṣe fọ́mọ ká tiẹ̀ fi resuscitate gbogbo ohun tí ń ṣe lẹ́yìn comment ilé tá a lọ́pẹ̀rẹ̀ ètùtù.
Ntí àwọn yìí sọ ni mo lọ́jọ́ kò tí ì lẹ́gbẹ̀ẹ́.
Ta ní ṣètùtù?
Ọlẹ́pẹ̀rẹ̀ kan.
Ẹni.
Ẹ ṣe tutù fún ẹ̀rí tẹ́ ẹ gbé jáde, ẹ tún pa mí lọ́la. Ọjọ́ kejì tẹ́ ẹ sì pẹ́rẹ́ kejì, ọmọ mi lọ́sàláìsí. Àwọn tẹ́sí jọ ń lọ ṣọ́ọ̀ṣì náà sọ fún pé ọsí ẹ̀rí wò ni. Gbogbo àwọn pásítọ̀ tán sì wà ṣọ́ọ̀ṣì náà wá bá mi lé tán bẹ̀ pé kí n jọ́ kan ó sin ọmọ mi ní ó sin ọmọ rárá. Wọ́n sì mo ní ọjọ́ tó yẹ pé bàbá sin ọmọ, ẹ jẹ́ kí ẹjá lọ bẹ̀kẹ́ rè sí ilé ìbẹ̀wò. Wọ́n ní òsèǹ tó lè sí pẹ̀jẹ̀ rí ọgbẹ́. Wọ́n wá rè mú ọmọ mi kékeré dáadáa, wọ́n mú wá bóun yóò lọ sí ọmọ sá lọ.
Ọmọ tẹ̀ ń sọ ní tẹ̀yìn bá.
Bàbá, kí ni ẹ gbénu létí wọn nílé yín ò ṣeé wọ̀?
Inú ilé ṣe wà. Bàbá tí ń gbé inú ilé, tí ń sùn bẹ́ẹ̀, tí ń jí bẹ́ẹ̀, ọ wà ń bí o. Tí òkìkí bá wọnú ilé, whereas òkìkí ń dáfẹ́ ṣe Tuesday ni wọ́n gbé ní wọ́n ṣe la kan àpótí òǹgàn tán tí wọ́n sọ̀rọ̀ báyìí Tuesday aṣàjọ̀dún ní kínní. And mo fi títóbi Ọlọ́run ọba búra, mo fi tí mo ní láyé búra. Èmi ò mi gbọ́ until 6:30 pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, until 6:30 ní alẹ́ ìjọ tá a ṣe àjọ̀dún jọ Wednesday, until 6:30 pé bóyá òkìkí ṣe kinní kan.
Òkìkí try fún mi náà, ọmọ lọ́jẹ́ fún mi náà. How on earth tí màá expect pé kìíní?
Bàbá. Ẹ get ẹ ṣé ẹni bá ṣe sọ pé Òkìkí try ọmọ yín ni?
Ẹ wò ó.
Nínú gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, kò síbi tó ti sọ pé ẹ̀yin lẹ pa Òkìkí o.
Mo mọ̀, mo mọ̀. So tó bá lè eliminate life Òkìkí.
It might be mistakenly kó lọ sí bóyá ó sí tí ò yẹ kó sí wòwò.
Àní bàbá Kò sí Kò sí àpótí ẹ̀rí.
Nígbà wọn ló sí àpótí ẹ̀rí wò, ẹ̀jẹ̀ rẹ̀ sì ń gbẹ.
Bàbá tí wọ́n jọ tí wọ́n ń gbélé, wọ́n mọ̀ pé ẹ̀rí ò ní, I mean, Òkìkí ọ̀wọ́nú ilé ń bẹ̀ débi pé yọ lọ sí nǹkan kan wò, kò sì sí ní téèyàn lè ṣe wò ń bẹ̀ tó lè fa kùsà.
Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ọ̀rọ̀ mọ́, àní rírọ ẹ̀ mọ́, Ọlọ́run ó ṣẹ mọ́. Ẹ pẹ̀lẹ́. Ṣé bí ẹ̀yin nìyá Òkìkí?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́yìn ó ti fi tí ó yẹ kó síwò hàn bẹ̀ yẹn, tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá sí nílé gan, kò ní ṣeré débẹ̀ débi pé ó ṣe àpótí yẹn o. Ẹ sọ̀rọ̀.
Kò sí àpótí ẹ̀rí wo, àpótí ẹ̀rí tí wọ́n gbà kì í pààyàn.
Ètùtù kí lẹ wá ṣe mà?
Kò ní ìgbà tí mò ń lọ sí tá à ń lọ sórí òkè Àgélú, tọ́rọ ọmọ yìí ń ṣẹ̀sáàmù lọ́wọ́. Ìjọ Thursday ni ó ṣe ní ó ka ìwé 10 yọrí. Wọ́n ṣẹ̀sáàmù lọ́wọ́, àlè mú lọ. Ó sì ń ṣe, ó ní òní ibà, tó bá ti jẹun kékeré ó ń bì. Kí ló dé? Kí ni ìṣẹ̀lẹ̀? Ó ní ibà. Mo gbogbo mú ọsàn wẹ́wẹ́ àti ìjèrè, ọba fi sínú ẹ̀ pé yóò lè kíní èbìbí wọn yóò lè dáa. Ó sì mú un. Ó ní abala orí kan báyìí, ó ní ó ń fọ́ òun. Ó lo oògùn, kò sì sí nǹkan tó mu mọ́. Abóṣe di wípé ó ní ara ìyá òun pé ó tún ń wíìkì ara òun. Ọmọ tí kì í sì yí jókòó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé kò sí, ó lè nìkan ní ó lè jà, kò ń ṣiṣẹ́ ìwú ẹ̀. Tọmọ bá ní ọ̀rẹ́ òun, dandan náà ni kó bí ẹ òwò, kó gbé gbèsè láti tọ́jú ẹ̀. Bá a ti ṣe bí dáàdi wa ṣe ní ká gbé lọ sí kí dókítà bá ní tọ́jú ẹ̀. Bá a sì ṣe dé bẹ̀, ń tọ́jú ẹ̀, kì í ṣe pé bóyá à ń wò níran.
Ẹ tí dáhùn béèrè mi mà. Ètùtù wo lẹ ṣe tẹ́ ẹ ní ó tún kọ ẹran kan tẹ́ ẹ pa sí?
Ọlẹ́lẹ́rìí o.
Bàbá, ẹ jẹ́ wọn sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, madam, ẹ sọ̀rọ̀ náà, ṣe gbọ́ mi ni.
A ṣe kíní májẹ̀mú ẹ̀rí inú sóòrù náà ni wọ́n ti ń jíṣẹ́ wípé ká ra àgbò, wípé ká ra àgbò ká fi ṣe ìràpadà fún un, torí pé nígbà tí ara bàbá ìyá tó jábọ́ lórí ọ̀pẹ, inú ilé náà ni wọ́n ti wá ké sí mi wípé ká wá. Mo sì lọ síbẹ̀. Mo kọ́kọ́ wá sọ́dọ̀ wọn náà wípé n tí wọ́n sọ fún mi, tí wọ́n sọ fún mi ni wọ́n ní kí n lọ. Mo lọ. Gbà tí mo débẹ̀, inú ilé dókítà tí wọ́n gbé wọn sí, wọn ní ẹni tó ń tọ́jú wọn pé kò lè tọ́jú wọn níbẹ̀. Èmi ò mọ̀ pé àwọn àti ẹnìkan ti jọ jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe mú wọn lọ sí, bẹ́ẹ̀ mi ṣe pé báwọn ọmọ mi ṣe pé onímọ́tò pé kán lọ tọ́jú wọn. Wọ́n gbé ẹ lọ sí wọ́n gbé ẹ lọ sí Ìpẹ̀tù, àti Ìpẹ̀tù ni wọ́n ti dé General. Wọ́n bá ní wọ́n mọ̀ gbé wọn lọ, wọ́n mọ̀ gbé ẹ bọ̀ nítorí wọn ò lè dá jókòó. Ọmọ yìí náà ni ó ń gbé ẹ pọ̀n káàkiri. Wọ́n wẹ̀ ni, wọ́n jẹ ni, wọ́n sùn bẹ́ẹ̀ ni, wọ́n jọ ń sùn ni. Ṣùgbọ́n tọ́mọ bá ti fẹ́ sẹ̀ sáàmù, ọmọ yìí náà ló ń gbé ẹ wá sí, yóò tọ́jú wọn tán kó tó lọ sẹ̀ sáàmù lóṣogbo títí. Ìgbà tó wá di wípé ilé yá kù díẹ̀, lẹ́ bá ní kí wọ́n apá yìí fẹ́ kúrò ní hospital. Mo ní à, ẹ fẹ́ kúrò lọ́sípítà, ẹ tí lè dá dúró dáadáa lórí, ẹ tí lè dá dúró dáadáa, ẹ sì wá lẹ fẹ́ kúrò. Wọn láwọn fẹ́ kúrò bẹ́ẹ̀, láwọn ti ṣetán táwọn ń lọ sí ilé. Daddy, kí ni tá a lè ṣe pẹ̀lú ìrìn àjò yìí? Wọ́n ní tá a lè ṣe ní pé wọ́n ní ká ṣe
Ṣé ẹ lè sọ tí tẹ́ ẹ̀ sọ ìfijọ́ tí mo bí yín? Gbogbo tẹ́ ẹ̀ sọ yìí, ṣé ẹ lè sọ tó fi jọ tí mo bí yín? Mo ní, ṣé lóòótọ́ ilẹ̀ pa àgbò ṣe tutù?
Rárá o, àpàgbò ṣètùtù o, apá àgbò fún àjọ̀dún ẹ̀rí. Àgbò náà la máa ń pa fún àjọ̀dún ẹ̀rí.
Ah ah.
Madam.
Sá.
Ṣé ò sí nǹkan kan?
Rárá sá.
Tọ, ẹ jẹ́ ẹran ilé tí ń tẹ́ ẹ sọ bẹ́yìn tẹ́ ẹ sọ bá gbàgbé. Ẹ sọ pé ní mo lẹ́ pàgbò mo lẹ́ ṣètùtù fún ètùtù wo lẹ ṣe fọ́mọ yẹn? Ẹ lẹ́ ṣètùtù, ẹ ní àwọn tó lọ nínú ẹ̀mí ni wọ́n ní kẹ́ ẹ ṣèrà padà fún.
Ẹ wọ́n ní ká ṣèrà padà Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ní ká ṣèrà padà fún.
Títẹ́ sọ nìyẹn.
A sì ra aṣọ white àti kándù náà la fi máa ń ṣe, a sì bá ṣe pé èyí ò lè sọ pé tí kéèyàn ò ṣe nítorí ọmọ èèyàn náà ni kéèyàn máa wòran, a sì bá ṣèrà padà.
Ẹ pa ẹran kankan?
Fún àwọn nǹkan fún ọdún ẹ̀rí la pa fún o, a ò tí ì ra ilé ìta pa fún tí wọ́n ní ká pa pé ká fi ṣèrà padà fún o.
Wọ́n ní kẹ́ ẹ pa ẹran kankan fi ṣèrà padà fún.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká rí i pé a pa ara, wọ́n ní ká rí i pé ara odidi àgbò kan, a sì tí ì ra.
Ẹ tí ì rà tó fi kú, àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí àsìkò tó síkì náà lẹ́yìn sọdún ẹ̀rí tí yín lọ ni?
Ká tó sọdún ẹ̀rí ni o. On the 24 la, on the 24 oṣù keje la máa ń gòkè òkè ẹ̀rí. A sì jọ máa ń lọ náà ní Lágelú, àjọ máa ń lọ ni. Ṣùgbọ́n nígbà tí ń ṣẹ̀sáàmù lọ́wọ́ ni ò jẹ́ ká jọ lọ lọ́dún yìí, ló ṣe dúró lé ní ṣe ń ṣe ẹ̀sáàmù ẹ̀. Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ tán jábọ́ lórí ọ̀pẹ tá ń tọ́jú wọn lọ́wọ́, èsì tí wọ́n fọ̀ tún mọ́ta ní kán sì dúró síbẹ̀ náà, táwọn ẹ̀gbọ́n ọmọ yìí sọ fún wọn pé kán sì dúró síbẹ̀ náà kára wọn ó fi já. Àlàyé tí wọ́n ṣe ni wípé àwọn ò lè dúró sí ilé dókítà bẹ́ẹ̀ mọ́, láti dúró síbẹ̀ láwọn ò lè dúró síbẹ̀ mọ́, wọn láwọn ó kú òun bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ múgi lọ́wọ́ tó ṣe pé ẹ̀ lè gbé ẹsẹ̀ méjì tẹ́ fi ṣubú, ẹ dúró síbẹ̀. Wọ́n ní rárá, láwọn ò lè dúró sí ibẹ̀ mọ́, pé kẹ́kẹ́ kára wọn kàn tiẹ̀ fi yá kó tó di pé wọ́n jáde ńbẹ̀. Wọ́n ní rárá, wọ́n láwọn ò lè dúró ńbẹ̀ mọ́. Ṣùgbọ́n táwa ń gbìyànjú pé kí ara wọn ó fi yá, kọ́mọ̀ ìṣe pé bóyá ara ìyá wọn ó tún padà sí ẹ̀yìn la fi ní kí wọ́n dúró síbẹ̀, pé owó wọn sì kù tí wọ́n san ń bẹ̀. Wọ́n wá kúrò ní hospital náà débi pé wọ́n wá owó tí wọ́n fẹ́ san níbẹ̀, wọ́n wá torí owó tí wọ́n fẹ́ san níbẹ̀ kù 60,000 ló kù. Wọ́n sì lọ san 30,000 fúnra wọn. Wọ́n láwọn lọ san, àwọn wà táwọn lọ san owó náà ló jẹ́ káwọn ó kúrò níbẹ̀. Ẹ wá sọ fún mi pé lẹ́yìn àpadàbọ̀ Abìjà o, àpadàbọ̀ Abìjà nígbà táwọn ní kí wọ́n mú tí káàkiri mọ́, kí wọ́n mú sìgá, kí wọ́n mú tí ẹni àpadàbọ̀ Abìjà ni ẹni torótoró ni o. Mo ní ṣe torí pé mo wá máa dúró tì gbà tẹ ẹ jábọ́ táàrí ẹni tó mú ìlú oko mọ́, táàsì rẹ̀ ní ẹ̀ka tó lè dúró tì sí ọmọ tó wá dúró tì lẹ́ ní àpadàbọ̀ Abìjà ni, àbí èmi tí mo dúró tì yìí lẹ́yìn sọ wípé àpadàbọ̀ Abìjà ni. Lẹ́yìn ìgbà tí wọ́n délé yìí, ní tí mo rí lẹ́yìn rẹ̀ náà ni wípé ọmọ mi síìkì, ó sì lọ síbẹ̀. Mo lọ ṣàlàyé fún wọn wípé ọmọ yìí o, bó ṣe rí bó ṣe rí rèé o. Wọ́n sì wá fúnra wọn, fúnra wọn náà ní wọ́n sì wá tọwọ́ bọ̀wé, wọ́n sáyìn wípé ká máa tọ́jú ọmọ náà lọ, wọ́n sì ń tọ́jú ẹ̀ lọ.
Mo ń gbọ́ yín.
Fúnra wọn náà ní wọ́n wá sọ́sibítà, wọ́n sì kọ́ bọ̀wé pé kò sí nǹkan tí ó mú pé ká máa tọ́jú ẹ̀ lọ. Àwọn náà bá wọ́n bá lọ́sibítà, wọ́n sì ní ká máa tọ́jú ẹ̀ lọ. Ìgbà tó sì di bí ọwọ́ ìdá tó di ó kù díẹ̀ kílé ọmọ tí ọmọ ìtún ṣèǹjì, dókítà àti àwọn tó ń dúró tì mí wọ́n sì lọ sí ọ̀dọ̀ wọn torí àwọn ò sùn hospital. Èmi àti àbúrò mi la sùn hospital, àtìyàwó ẹ̀ la sùn hospital. Wọ́n sì lọ sọ fún wọn, wọ́n ní kò sí nǹkan kan. Àwọn náà sì wà nídàjí náà, àwọn náà wá sí hospital nídàjí pé kí wọ́n máa tọ́jú ẹ̀ lọ, pé kí wọ́n máa tọ́jú ẹ̀, pé kò sí wàhálà. Tó tó di wípé ọmọ dákẹ́.
Ẹ try gbogbo tẹ́ ẹ sọ ẹ, mo kàn fẹ́ mo fún yín láǹfààní kẹ́ ẹ sọ délẹ̀ so that màá fi wo bó ṣe jọ ohun tí mò ń bí yín, but mo kàn mọ̀ pé ó wù yín kẹ́ ẹ sọ story yẹn délẹ̀. Ẹ ti wá, ó ti wá yé mi sìn pé nígbà tí màá yín sọ pé ọmọ sí àpótí ẹ̀rí wò nínú ilé yín, ẹ̀yin náà wá jẹ́, ẹ̀yin náà wá ń sọ pé nítorí pé ẹni ọmọ kúrò lọ́sípítù tó kúrò lọ́sípítù tó ní pé padà bọ̀ Àbíjà ni o ló jẹ́ ọ̀pọ̀ ọmọ yín, àbí?
Gbólóhùn tí a sọ Gbólóhùn tí a sọ fún mi nígbà tá a tọ́jú wọn, gbólóhùn tí a sọ fún mi nu pé kí wọ́n má ara wọn ò tí ìyàtọ̀, kí wọ́n má kúrò ní hospital ní ẹ̀ ń bá mi jà, ìjà náà ìbínú náà.
Àbí mà? Ẹ̀yẹ tí ní àwọn ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá dókè lọ́hùn kẹ́ ẹ fi hàn mí. Ẹ jẹ́ wá gbọ́ àlàyé tó ṣẹlẹ̀ gan-an lẹ́nu àwọn tó wà ńbẹ̀ tí wọ́n ń ṣàlàyé kó wọ́n ṣe júwe lé bàbá yìí nípa àpótí ẹ̀rí àbí nǹkan kan tí wọ́n ló wà ńbẹ̀ tí wọ́n lọ́mọ síwò tó fi kú.
Ẹ̀jẹ̀ adébẹ̀ ká gba bí ìdókè lọ́hùn, ká polówó ntàntà. Ẹ̀yàn mi tẹ́ wà ní United Kingdom tí mò ń bá yín sọ̀rọ̀ ìpolówó ọjà, àkókò ní fún yín, a lè kàn sí mi kẹ́ ẹ polówó ọjà. Bẹ́ẹ̀ sì mọ̀ pé ẹ̀yin ṣe ń wò wá ń bí iná ni wọ́n ń wò wá jákèjádò àgbáyé, ẹ̀ sì ní kábàámọ̀ wípé ẹ ṣe bẹ́ẹ̀. Bàbá.
Oh.
Pásítọ̀.
Yes, sir.
Pásítọ̀.
Bàbá mo dà.
Ẹni kò sí àpótí ẹ̀rí kankan bẹ́ẹ̀.
Mi sọ pé kò sí àpótí ẹ̀rí, kò síbi téèyàn ò lè dé mbẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Kò síbi téèyàn ò lè dé mbẹ̀, kò sí tójú ìwò mbẹ̀. Eégún tó bá ti
Sápótí ẹ̀rí yẹn, wọ́n lè èèyàn lè ṣíwò.
Eégún tó bá ti bọ́, tó bá ti rìn lọ́sàn-án ti kúrò láì wò. Yes.
Ṣùgbọ́n gbà tí ò tí rìn lọ́sàn-án, àìwò ni.
Ah, ọlọ́mọ tí ẹ̀jẹ̀ àárín tí ò ní jẹ́ kó rìn lọ́sàn-án.
Ìtumọ̀ owó ni pé
Ẹgbẹ́ èèyàn pọ̀ ń gbọ́njọ́ tí ẹ wá, wọ́n sì mọ̀ pé ẹnìkan kan kò sí nǹkan kan tó mẹ́nìkan kan, wọ́n lọ lé, wọ́n wá láyọ̀, wọ́n padà lé láyọ̀.
Wọn ò wọlé.
Wọ́n wọlé, agbébọn nù tí wọ́n gbé agbẹjọ́, kò sí nǹkan kan.
Ẹ rẹ̀ sí hàn wọ́n.
Ah, lágbára Ọlọ́run sà.
Kó mọ̀ jẹ́ pé gbà tó ti mẹ̀jẹ̀ tí ó mú kò lè ṣe nǹkan kan mọ́.
Ọlọ́run ò ní jẹ́ gbogbo nta gbà tí ó pa á là, Ọlọ́run ò ní jẹ́ adébẹ̀ àní bọ́ọ̀sà.
Ẹ dákun, iṣẹ́ kí làpótí ẹ̀rí ń ṣe gan?
Ẹ mọ̀ pé ńgbà tó ọmọ Ísírẹ́lì àti Philistine jà, àpótí ẹ̀rí ni wọ́n gbé lọ sílé Dragoni tọkàn lẹ́sẹ̀.
Kápẹ́ńtà wo lọ́kàn eléyìí tẹ́ tá à ń sọ yìí? Àbí ti tọmọ Ísírẹ́lì gangan?
Kì í ṣe tọmọ, tá a bá ti gbé tọmọ Ísírẹ́lì wá jálè ni.
Iṣẹ́ kí làpótí ẹ̀rí máa ṣe? Bó lẹ ṣe máa kàn án? Só níṣẹ́ tẹ́ máa ṣe é sí tí ó jẹ́ ó yàtọ̀ sí àpótí tó kù?
Ṣé mo pé bá a ṣe ń sọ Yorùbá yìí, inú mi dùn pa gbà lẹ́yìn gan tẹ́ ń sọ̀rọ̀. Ẹgẹ́ tì mí sìn. Èdè tí wọ́n fi ṣe àpótí ẹ̀rí ń gbà yẹn, òun náà ní hàn sá. Bí ẹ bá débẹ̀, kò sí ẹni tẹ́ ẹ rán níbi tá a jókòó sí i pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, wọn ò rí èdè yẹn, kò sí nǹkan kan tí fi yẹn ṣe. Kéwù ni. And good thing you are a Muslim, you can read it. You know what it means. So there will be no problem. When you are reading your Quran, kò sí nǹkan kan tó mú wá. Kì í pààyàn.
Ẹ̀bọ̀n ṣé mọ̀ pé kéwú ó yàtọ̀ sí Arabic. Arabic ni language. A lè fi kọ nǹkan. Bá a ṣe lè fi Yorùbá kọ àdúrà, bẹ́ẹ̀ náà la lè fi Yorùbá kọ ògèdè. A lè fi kọ ire, a lè fi kọ ògèdè, a lè fi kọ àásán. Ṣé kìí ṣe pé torí pé bí wọ́n èèyàn lè lo èdè Lárúbáwá yẹn náà, which is Arabic language, the lettering, kó jẹ́ pé the lettering lẹ́ ń refer sí, káwa máa wò bíi pé kéwú ni, but the lettering may be an invocation of the spirits that might not be able, I mean, that might not be palatable for human being to see.
And when you are doing that, sir, it means you are a killer on your own. If you can write something that is not palatable for another person to be seen.
No.
Yes.
It's not what you are writing. It is what you are using the lettering to invoke.
No, if you cannot conjure anything that will be, people will benefit better thing from it, why are you doing it?
We should ask you, sir.
No, I cannot do it.
That why did you do that?
And I will never do it. And if I should do it, I will commit myself to God who created me, myself, over my dead body, sir. I cannot do it.
Language wo ni wọ́n fi kọ Bíbélì?
Ẹ mọ̀ pé Hebrew ni.
Ṣé Hebrew lẹ fi kọ kíní yẹn sára àpótí yẹn?
Ṣé mọ̀ pé tí n bá ń sọ ń sìn, ẹ jọ ẹ yan àwọn kankan wá lọ wò ó, so they will be able to tell you the truth, only by the truth.
Ṣé gbogbo àpótí ẹ̀rí tá a bá ti rí sìn, Arabic náà fi ń kọ nǹkan sí lára? Èyí tá a bá ti mọ̀ pé kì í ṣe Arabic ló wà lára rẹ̀, ṣé ká gbà pé kì í ṣe àpótí ẹ̀rí?
Àwọn kan wà tí wọ́n jẹ́ ẹ bá go kóòkì inú ẹlòmíì, ẹ bá ṣàǹṣàǹ.
Bàbá.
Bàbá.
Àní tẹ́ ẹ fi kọ nǹkan sí lára tẹ́ ẹ ní ló differentiate ẹ̀ yàtọ̀ sí àwọn àpótí tó kù yẹn.
Ẹ kálukú lọ́mọ tí fi ń ṣiṣẹ́ rẹ̀ tèmi personally n táwa fi kọ́ tiwa.
Kálukú lọ́mọ tí fi ń ṣiṣẹ́ tiẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ n fi tí ọ̀dà kún tèmi because formally, sir, I'm a teacher. I cannot and I will not do anything that will tarnish my image.
Ṣé ẹ sì lè mọ ẹni tó bá yín kọ kínní yẹn sára àpótí yẹn?
Lágbára Ọlọ́run, sir.
Ṣé ẹ ní mind ká dọ́dọ̀ rẹ̀ kó tún tó kọ?
Ah, he is so gifted on that, sir.
No problem bá.
He was born with it. I can invite him to come anytime that you need him, sir.
Bàbá.
Yes, sir.
Ẹ jẹ́ kí ọmọ yẹn sì wà ní mọ́ṣúárì. Tó bá di Wednesday, sir.
Yes, sir.
Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí àpótí ẹ̀rí gan-an lórí ètò yìí.
Ah.
Pẹ̀lú ẹni tó kọ nǹkan yẹn sí lára, kó bá wa kà á láti proof ẹ̀ pé lódodo kì í ṣe aburú ló wà ń bẹ̀.
Which means, well, I will tell him whatever I can be able to do to prove myself right and to know what is right and to know exactly what is right, to make the allegation that leveled against me to be wrong.
Thank you. Thank you. Thank you. Thank you.
So I will tell him.
The whole world will know you don't have hands in the death of that boy.
Exactly. So, sir.
But Baba,
Yes, sir.
Kan ṣáwa lè rí àpótí ẹ̀rí yẹn before that time, kó tó di ìgbà tí ẹ gbé wájọ́ mẹ́jọ, kódà kó tó di pẹ́ nìyẹn ó yóò wá?
Yes, sir. Even ká sọ pé ẹ ready ní, the time has gone. Anytime that you are ready, no problem.
We want to have àpótí ẹ̀rí to our custody tomorrow morning. Than the man that wrote Arabic lettering
That the something that's something will come here.
will come. The man may not come tomorrow. The man should come on Wednesday. But we have àpótí ẹ̀rí to our custody tomorrow.
Here.
Thank you. God bless you, sir.
Eh, no problem now.
God bless you.
Your people may come.
God bless you.
The people may come.
They will. They will definitely.
So that, So that
They will.
I will not. They are the one coming here. They are, I mean, they can hear me now. They can come at any time, carry it, put it there, here until when the man comes. They will tell you the truth.
God bless you.
No problem.
God bless you. Let's do that tomorrow.
I'm always clean.
Bàbá Òkìkí.
Sir.
I'm clean with my whatever I'm
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
So
Ó.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ Mọ́gàjí ó bá yín sọ̀rọ̀ ohun tá a fẹ́ sọ. Ẹ má ti sọ ọmọ yẹn, jẹ́ kó wà mọ́ṣúárì. The àpótí ẹ̀rí will be on this program on Wednesday. Gbogbo ọmọ Nàìjíríà máa rí.
Mo ti gbọ́.
Àwa náà á ṣàwọn nǹkan kan lẹ̀ kó tó di pé bàbá dé ẹ tó kọ̀ọ̀kan sí onóde. Ọmọ Nàìjíríà láti mọ̀ pé lódodo àpótí yẹn làwọn tó ń sọ̀rọ̀ reverse sí number one, àti pé lódodo ní tó wà ń bẹ̀ ò lè bá yé ọmọ yẹn jẹ́, àti pé lódodo àpótí ẹ̀rí gan là ń sọ, kì í ṣe something else tí wọ́n reverse sí as àpótí ẹ̀rí. God bless you. Ẹ dìde, à ń gbọ́ yín o.
Mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan ṣalábàárò mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí pé nínú gbogbo ìrìn àjò mi, so àwọn iṣẹ́ tí mò ń ṣe, mi ní àṣeyọrí kankan lórí ẹ̀. Mò ń ta ọjà, so tí n bá ra ọjà yẹn, mo máa ń tà, bọ́ tí n bá ti ń tà, gbèsè ni mo máa fi ń san. So tí n bá wá ti wá ń retí owó mi, tí mi ì bá ta ọjà yẹn tán, mi ì ní rí owó mi yẹn, ò ní wọlé nígbà tí n bá tà tán kówó mi yẹn tó wọlé. So gbogbo àwọn èèyàn tí mo tún wá mọ̀, wọn kì í ṣe mí láàánú. Àwọn tó yẹ kó ṣe mí láàánú tí mo mọ̀ tán lówó lọ́wọ́, tí n bá kọnu sí wọn, wọn ò ní dá mi lóhùn. So ọ̀rẹ́ mi gangan wà tó yẹ pé ó máa ń wá láti travel. Tó bá dé, fúnra rẹ̀ ló máa máa wá mi káàkiri. Tó bá tún wá rí mi tán, ó lè fún mi ní 1,000 pé kí n fi wọ mọ́tò, pé tó bá dijọ́ kejì kí n wá, pé a máa ráyè sọ̀rọ̀. So tí n bá wá ti wá ń pè é títí títí tó máa fi padà, mi ì ní fojú kàn mọ́. Tó bá tún dé bẹ́ẹ̀ náà, á tún wá, ó ti ṣe bẹ́ẹ̀ láì mọye ìgbà bọ̀, síbẹ̀síbẹ̀ náà mi ò rí anything. So gbogbo tèmi gangan ń dáwọ́lé fún ara mi, kò sí nǹkan kan tí ó yọrí ń bẹ̀. So ibi tí mo ti wá ń gbìyànjú, mo wá lọ sórí òkè. Orí òkè tí mo lọ yẹn, wọ́n ní kí n lọ lo 3 days ńbẹ̀. Ìgbà tó di second day tí mo wà lórí òkè yẹn, So mo wá wà nínú àlá, mo lálàá pé mo rí ẹyẹ ńlá kan. Ẹyẹ ńlá yẹn kàn wá, ó wá bá mi. So ibi tó ti wá bá mi tó fẹ́ ṣá mi, mo ṣáà di ẹyẹ yẹn mú. Bí mo ṣe dì í mú, èmi àti ẹjọ́ ń drag, àjọ ń wọ̀ ya jà pé ẹyẹ yẹn heavy lọ́wọ́ mi bíi pé kó tì mí ṣubú. Èmi náà ṣáà ń struggle bíi pé kémi náà kí n lẹ̀ mọ́lẹ̀ títí tí èmi àti ẹ̀ ṣáà struggle títí tí mo fi tají. So ìgbà tí mo jí, mo ṣáà sọ fún ẹni tó ní kí n lọ sórí òkè yẹn. Wọ́n tún fún mi ní prayer mi, mo tún ṣe. So mo ṣáà máa ń continue nínú prayer, mo ṣáà ń gbàdúrà. So later mo kọ́ iṣẹ́ kan, àwọn èèyàn tó popular ní ìlú yìí ni, bàbá àtọmọ, iṣẹ́ yẹn làwọn méjèèjì ń ṣe, but mi ì fẹ́ dárúkọ iṣẹ́ yẹn. So àwọn mo wá rí pé nínú mo tún wá lálàá pé wọ́n mú èmi àti ọmọbìnrin kan, wọ́n tì wá mọ́nú ilé kan.
Ní ẹ má dárúkọ.
So inú ilé tán tì wá mọ́ yẹn, ọmọbìnrin yẹn wá ń fọ aṣọ, èmi wá ń sá. Ìgbà tí mo wá ń sáṣọ yẹn, mo wá fẹ́ sá lọ síbi ẹnu ọ̀nà. Bàbá yẹn wá jágbe mọ́ mi pé kí n má sáṣọ débi ẹnu ọ̀nà yẹn, pé kí n padà, kí n padà. So ibẹ̀ yẹn náà mo tún tají. Mi dà pé prayer yẹn èmi náà ń ṣe léra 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 léra. So àwọn ìmọ̀lẹ̀ yẹn ṣáà ń ó ń tàn díẹ̀díẹ̀, mò ń rí àwọn nǹkan kan. Mo tún wá rí pé mo tún ń sùn bí òru náà ni. Mo wá ń lọ láàárín ọ̀nà, láàárín ìta gbangba ni o, mo kàn déédéé rí curtain tí wọ́n ta sójú ọ̀nà. Mo wá wò pé láàárín ìta gbangba, irú curtain wo leléyìí? So bí mo ṣe wá súnmọ́ sá.
Bàbá yẹn wá jágbe mọ́ mi pé Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
So bí mo ṣe wá súnmọ́ curtain yẹn pé kí n wò pé irú curtain wo lè, bí mo ṣe máa ṣí curtain yẹn, nǹkan kan wà lẹ́yìn curtain yẹn, ó kàn tì mí padà sẹ́yìn ni. So bó ṣe tì mí sẹ́yìn yẹn, so àtijọ́ yẹn mi wá lá àlá yẹn mọ́. So nínú gbogbo ìrìn àjò yẹn náà, ìgbà tí ó sú mi, tí mo ṣáà sọ fún, mo ti máa sọ fún pásítọ̀ yẹn tẹ́lẹ̀ pé bóyá kí n travel, kí n wọ́nà kí n travel, wọ́n máa ní kò tí ì sọ́nà. Wọ́n ṣàtún máa ní kí n tún lọ sórí òkè, kí n tún lọ pray, kí n tún lọ pray. Ìgbà tó wá di bí last year, bí December yẹn, wọ́n wá ní pé ọ̀nà ti true, pé kí mo lè continue. So mo wá bẹ̀rẹ̀ travel yẹn. So ní 7 days péré náà ni ẹni tó fẹ́ bá mi ṣe ló fẹ́ bá mi ṣe. Ìgbà tó wá di third day, ó kù bí ọjọ́ 3, so mo wá tún lálàá pé wọ́n fún mi ní visa. So inú mi ṣáà ti ẹ̀ dùn pé ah, Ọlọ́run ṣeun. Ìgbà tó máa di ìjọ́ kejì again tí mo tún sùn, so mo tún wá rí i pé mo ríra mi láàárín àwọn èrò. Ẹ̀ẹ̀kan náà mo kàn déédéé gbọ́ tí èèyàn kan pariwo ni, ó pariwo tí ariwo yẹn rinlẹ̀ gan. Gbogbo àwọn èèyàn tí a jọ wà ńbẹ̀ yẹn, gbogbo wọn dẹ̀ ṣubú, gbogbo wọn dẹ̀ kú. Mo wá ń wojú gbogbo àwọn tó kú yẹn pé ah, kí ló ṣe wọ́n? Mo rí àwọn míì gan tó yẹ pé àwọn gan tó wọṣọ ògùn tí wọ́n di ògùn mọ́ra tán, di gbogbo ẹ̀ mọ́ra, gbogbo wọn náà kú. Mo wá Súnmọ́ Táṣọ ògùn, táṣọ ògùn, gbogbo wọn kú.
Àwọn náà kú. Taṣọ ogun, taṣọ ogun.
Mo wá wò pé ta lẹni tó pariwo yẹn. Mo wá súnmọ́, mo wá rí i pé obìnrin kan kò lára, ó kàn ó mọ́ra díẹ̀ báyìí, mi ì mọ̀ bọ̀, mo rójú ẹ̀. So bí mo yẹ súnmọ́ yẹn báyìí, ó mú bíi àwọn
Gbogbo àwọn èèyàn tí a jọ wà bẹ́ẹ̀, gbogbo wọn dẹ̀
ó mú aṣọ ẹ̀ bíi kinní kan ṣá, ó mú dání, bó ṣe nà sí mi lọ́rùn nìyẹn. So
Ẹ padà, ẹ padà síbi bẹ́ẹ̀ ṣe súnmọ́, ẹ padà síbi bẹ́ẹ̀ ṣe súnmọ́.
Bí mo ṣe súnmọ́, ó mú igi bí igi ṣá tó yẹ pọ́n ti wé láṣọ black, ó mú dání, bó ṣe nà sí mi lọ́rùn yẹn. So ibẹ̀ ni mo ti tají. So ẹni tí ó dẹ̀ ń bá mi ṣe travel yẹn, ó ti ní kí n wá owó sílẹ̀.
Ẹ tẹ́ súnmọ́ yẹn, ẹ mójú ẹ̀?
Mo rójú ẹ̀, àmọ́ kì í ṣe ẹni tí mo mọ̀.
Ẹ dá mọ̀?
Mi ì dá mọ̀, kì í ṣe ẹni tó dàgbà lọ
Ẹ tó bá yín ṣe travel yẹn.
Ẹ̀sọ́ ẹni tó bá mi ṣe travel yẹn, ó dẹ̀ ti ní kí n lọ wá owó sílẹ̀ pé ṣé mo mọ̀ pé kì í ṣe tó pẹ́. Mo ṣáà sọ pé mo ní loan náà ni màá gbà. Mo ṣáà ti process loan yẹn. So loan yẹn wá bọ́ sí i. Ìgbà tí mo ti lálàá yẹn, ọjọ́ tó dá fún mi pé mi ò rí nǹkan kan títí títí tó fi di bí oṣù kan, tó ti kù bí oṣù kan tí mo máa bẹ̀rẹ̀ sí ní dá owó tí mo yá yẹn padà. Mo wá wò pé mi lè kówó dání. Mo wá ní kí n lọ fowó yẹn kí n fi ra ọjà tí mò ń tà náà, pé kó má di pé màá máa dá padà. So ọjà yẹn ó yẹ kó lo 3 days tó máa fi dé. Ìgbà tí ọ̀sẹ̀ alákọ̀ọ́kọ́ tó yẹ kó dé, ṣe ni díẹ̀ dé mbẹ̀. Bí mo ṣe ń tà, mo bẹ̀rẹ̀ fi san gbèsè. Ó tún dọ̀sẹ̀ kejì, díẹ̀ tún dé mbẹ̀, mo tún ń tà, mo tún fi san gbèsè títí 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 tó ṣàfi Di bí tí mo tówó yẹn tó fi dé díẹ̀díẹ̀ tí mo fi san gbèsè tán. Pẹ̀lú bí mo ṣe ń lọ sórí òkè lọ, gbogbo yẹn ló tún jẹ́ mú mi dì sìn tí mo fi san owó yẹn kọjá half díẹ̀. Owó yẹn ti wá tán báyìí, àti ọjà tó wà ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ o, àti owó tí mo ṣẹ̀ṣẹ̀ gbà o, ó tún ti tán báyìí, ó tún ti di gbèsè sí mi lọ́rùn. So kí gbogbo àwọn èèyàn, káwọn ọmọ Nàìjíríà kan ṣalábàárò mi, ó ti sú mi. Gbogbo ìrìn àjò, gbogbo ìgbìyànjú tí mò ń gbà, ojú kan náà ló ń bọ́ sí. Ibi tí mo size tí mo tún ní, tí mo ti fi bí ọdún 6 mo fi ṣe yàrá méjì péré ni mo tún rí yọ ńbẹ̀ o. Lẹ́yìn ìgbà tí mo lálàá yẹn tí mo wá tún dé site yẹn, nígbà tí màá débẹ̀, ẹgbẹ́ kan ti ya lulẹ̀. Ẹni tí wọ́n wá ta ẹ̀gbẹ́ mi fún, ìyẹn bá tún lóun ò mójú ibi tán tà fún òun, ìwọ̀nba tó kù tí mo fi lẹ̀ wájú, mo tún bá lé mbẹ̀ tí ìyẹn ti kọ́, tó ti kọ́ tiẹ̀, ó ti fẹ́ kọ́ dé lintel. So kẹ́ gbà mí o, kẹ́ ràn mí lọ́wọ́ o, ó ti sú mi, ó ti ṣe wàhálà ṣe wàhálà, ó ti sú mi o. Gbèsè ni mo fi gbogbo ojúmọ́ san.
Lónà ẹ tó lọ́wọ́ mọ ibi tí wọ́n ń tà fún ẹ, tí wọ́n tà fún òun tó dórí ilẹ̀ rẹ ńkọ́, kí lẹ ṣe lórí yẹn?
Nǹkan tí ẹni tó tà fún wa sọ ni pé ó ní títí èyí tèmi ṣe sẹ́yìn yẹn, títí ẹ̀ tó wà lẹ́yìn yẹn, pé tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ní bóyá kán bá wa tún wọn, kó kán wá lọ yọ mọ́ títí tèmi tó wà lẹ́yìn yẹn. So ó dà pé bóyá ó ní títí ẹ̀ ló máa short, since tó yẹ pé òun ni kò mọ ibi tó yẹ kó kọ́ tiẹ̀ sí. So ibi tá a finalize lé lórí nìyẹn.
Ìyẹn dábàá, ìyẹn ò ní wàhálà nù kọ́ mọ̀ jẹ́ pé wọ́n tún ti hàn lé mọ̀ bẹ́ẹ̀. Yes, ọdún mélòó ní tẹ́ ti wà nínú ogun yìí?
Àti kékeré ni mo ti rí, ni mo ti mọ̀ pé mo wà nú ẹ̀ o. Tí n bá torí ìgbà tí mo wà ní kékeré, tí n bá fẹ́ ṣe promotion exam nígbà tí mo wà ní primary school ni mo máa ń sick. So mo sick kan lásìkò yẹn nígbà tí mo fẹ́ ṣe bí àtò 5 àbí 6 tí wọ́n gbé mi lọ sí hospital. So hospital yẹn, mo rí kí n tó débẹ̀, àwọn mi ti ń lọ́pọ̀ tí mi lè sọ nǹkan kan mọ́. Ìgbà tá a dé hospital yẹn náà, ọrùn mi tún yín fúnra rẹ̀ láì ṣe pé mi ni mò ń yín, ó kàn déédéé yín fúnra rẹ̀. So àbúrò mọ́mi wa kan ló wá ṣe nǹkan kan fún mi tó fi lọlẹ̀. Ìgbà tán tó wá gbé mi délé, tí n bá wà nílé, á dàbí pé iná ti surround gbogbo inú ilé tí mo wà. Màá wá máa pariwo iná, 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 tí màá sáré bọ́ta. Tí màá bọ́ta, wọ́n á rí kò sí nǹkan kan. So ẹni yẹn náà ló tún wá padà ṣe nǹkan míì fún mi, tara mi tún fi wálẹ̀.
Ṣé mọ́mí yín mọ̀ pé ń jagun?
Gbogbo ìgbà kékeré yẹn wọ́n mọ̀. Bí ó dẹ̀ ṣe Ìsìn náà wọ́n mọ̀, torí pé kì í ṣe èmi nìkan, àwọn ẹ̀gbọ́n mi náà kò sí kankan tó.
Ní ìsìn tẹ́ ẹ ti dàgbà ńkọ́? Àwọn ẹ̀gbọ́n yín náà wà ní ogun.
Bẹ́ẹ̀ ni. Èmi gan mo tún lè sọ pé mo tún ń gbìyànjú díẹ̀ láti fún wọn ní nǹkan.
Ó yé mi. Ṣùgbọ́n gbà tó ti ládàá lógun ti wá lé sí i.
Ó le sí i, ó le gidi gan.
Àlá ló ṣílẹ̀kùn ogun. Kò ń ṣe pé àlá ló ṣílẹ̀kùn ogun o, àlá fi hàn ọ́ pé ogun wà ní o. Kó o lè bá a sáré ni o. Kó o má bàa wáyé lásán. Kọ́rọ̀ rẹ̀ ọmọ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ọmọ ń kọ́ àtìyàwó, àwọn yẹn sá wà dáadáa.
Wọ́n wà.
Hmm?
Wọ́n wà sà.
Wọn mélòó ló ti bí?
Méjì.
Ok. Ṣẹṣẹ ìyàwó rẹ̀ ń lọ dáadáa?
Ṣọ́ọ̀bù kan náà lèmi àti ẹ̀jọ́ ń lò.
Ṣọ́ọ̀bù kan náà lẹ́jọ́ ń lò?
Bẹ́ẹ̀ ni.
Ọ padà kó bá o. Ó kó bá a. Torí pé tó wáyé pẹ́ ń lo ṣọ́ọ̀bù ọ̀tọ̀ọ̀tọ̀, àsìkò tọ́wọ́ bá ń dun ìwọ, ó ṣeé ṣe tó bá jẹ́ pé ọ̀dọ̀ rẹ ló ti wá ní ìwọ wọn fẹ́ finá jó, ó ṣeé ṣe kíyàwó rẹ ó sì máa wà òkè kó máa gbé wọ lásìkò tọ́wọ́ bá ń dun ìwọ. Ṣùgbọ́n gbàtẹ́ ti jọ wà níbì kan náà nísìn, ẹ yóò máa kó bára wọn ni, yóò máa ra wọn ni. Ṣùgbọ́n fọkàn balẹ̀ láṣẹ Ọlọ́run, ó ń bọ̀ wá dúpẹ́ láìpẹ́ yìí.
Àmín sà.
Ó ń bọ̀ wá dúpẹ́ láìpẹ́ yìí.
Àmín.
Àbí kì í tiẹ̀ kúkú declare oṣù 3 fún testimony nìkan káwọn èèyàn mọ̀ wípé ìtọ́lọ́run ti ṣe lórí ètò alábàárò mi kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Kíkẹ́ declare pé fún alábàárò mi o, oṣù 3 gbáko testimony mo fẹ́ fi ṣe. Èyí sì máa kóyàn mẹ́wàá mẹ́wàá wá ó kéré jù lọ́sọ̀ọ̀sẹ̀. Èmi kò kúkú ní sọ̀sọ̀rọ̀ tó mú wọn mọ́. Wọ́n kàn jẹ́ á mọ bí ṣòro yẹn ti bẹ̀rẹ̀, wọ́n rán wa létí ijọ́ tí wọ́n wá. Èyí tá a mú dórí afẹ́fẹ́ àti èyí tá a mú dórí afẹ́fẹ́.
Ẹlòmíì tí ò dórí afẹ́fẹ́ tẹ́lẹ̀ yóò sọ pé ohun ò dórí afẹ́fẹ́ o, ìta nàti dáhùn padà pé má wọ́rí, èrò pọ̀, ṣùgbọ́n já lọ bẹ̀. Ẹ tó dórí afẹ́fẹ́ ọ̀sọ́jọ́ tó dórí afẹ́fẹ́, ó bá ti mẹ́nu létàn rẹ̀, àwọn èèyàn mọ̀. Wọ́n yẹ pé a máa fi fọ́tò yín hàn gbẹ̀ bá sunkún wá tẹ́ ẹ wá lọ́nà ibi tọ́lọ̀ ní ẹ wá ni tá a wá fi fọ́tò yín hàn ìgbà tẹ́ ẹ wá bọ́ lọ́hùn fúnra rẹ̀, tó jẹ́ pọ́ lọ́hùn fúnra rẹ̀ tó ṣàánú yín, àwọn èèyàn ìbá mọ̀ pé agbára Ọlọ́run kò ṣeé gbé gègé lé. Ọlọ́run ṣàánú tiẹ̀ náà.
Àmín sà.
Bí àwọn oní testimony tí mo sọ ohun, ìwọ náà darapọ̀ mọ́ wọn láṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Ìṣòro rẹ ó dìtàn.
Àmín.
Gbogbo tí ń jẹ́ tọlọ́run.
Àmín.
Ẹ ẹ tí ẹ mọ̀ bóyá Ìjẹ̀bú náà ti tráfù gbà tí ń sìn dé Ìjẹ̀bú. Ó wà ń bẹ̀. Candidate number one, ẹ dìde, ẹ kàlẹ́.
Ẹ kalẹ́ sà. Mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan ṣalábàárò mi lórí ogun ayé mi tó ti ń jà mí láti kékeré. Láti kékeré mo rí i pé mò ń máa ń kò sí bókè ọ̀hún ṣe lè ga tó, wọ́n á jù mí síbẹ̀, wọ́n á jù mí sílẹ̀ sí ìsàlẹ̀ ni, màá dẹ̀ bára mi ní ilẹ̀lẹ̀ tí màá máa rá bàbà ní ilẹ̀lẹ̀ nínú òkúta. Ìgbà tí mo wà ní ọmọ ọdún 11, wọ́n mú mi lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Ìgbà tán mú mi dọ́dọ̀ ẹni yẹn, bá a ṣe yọ lọ́ọ̀kan ni pásítọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ń pariwo pé kẹ́ni tó mú mi bọ̀ mú mi padà, wípé kánwọ̀n mú mi wá, pé fàyàwọ́ méjì wà ní ẹ̀gbẹ́ mi tí òun tó bá dẹ̀ ti wà ní inú òun ò, ó máa ń lágbára láti ṣe pé kó máa lé, kó máa mú mi lọ, póun ò lè ṣe kó máa mú mi lọ. Ìyẹn ni wúmà yẹn fi mú mi wá sí ilé. Oríṣiríṣi oúnjẹ ni mo máa ń jẹ lójú oorun láti kékeré mi ní oríṣiríṣi.
Ẹ dúró, ẹ dúró. Ó ní fàyàwọ́ méjì wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Ó wà ní ẹ̀gbẹ́ mi.
Fàyàwọ́.
Ẹ̀gbẹ́ mi dẹ̀ ní mi lára látòrí délẹ̀, ara níní ni bí mo ṣe wà yìí tó fi dórí ẹ̀yìn mi. Àwọn èèyàn máa ń wọlé sí mi lára látojú abẹ́, látojú ara wọ́ sí inú ara mi. Wọ́n máa ń wọlé sí ara mi dàrẹ́ẹ̀tì tí wọn ò bá gbójú ara wọlé, wọ́n á kàn wọlé, wọ́n lè máa bọ̀ báyìí lójú ran ni ò sà, wọ́n á wọlé sí mi lára. Wọ́n dẹ̀ máa ń Bẹ́ẹ̀ sà, wọ́n máa ń wọlé sí mi lára.
Lójú ran ni.
Wọ́n dẹ̀ máa ń bà lé ọrùn mi, tán máa ń tẹ ọrùn mi mọ́lẹ̀ báyìí. Wọ́n dẹ̀ máa ń fi irin na gbogbo ara mi. Bí mo ṣe jókòó yìí, aṣọ ń bogún ni aláàjì. Wọ́n máa ń fi irin na gbogbo ara mi, aṣọ ń bo mẹ́wàá. Wọ́n máa ń fi irin na gbogbo ara mi, gbogbo eríkìíríkìí ara mi, gbogbo inú eegun ara mi. Bí ìgbà ó dàbí eegun tán ti jẹ lẹ́nu. Bí mo ṣe wà yìí, mi ò ní agbára kankan. Wọ́n máa ń fi irin na gbogbo ara mi ní ojúran. Wọ́n máa ń mú ìgbà tí mo tiẹ̀ wá ń try láti máa kọ orin torí olórin ni mí. Wọ́n máa ń so mí lókùn lọ́rùn, wọ́n máa ń fún mi lọ́rùn, wọ́n máa ń sọ pé kí n má jẹ́ káwọn èèyàn mọ̀ pé mò ń kọ orin. Wọ́n máa ń fún mi lókùn ní ọrùn. So ọmọ mi kan tí ọmọ tí mo bí àtọ kò tí ì pọ̀ ọmọ ọdún 5 tó ti máa ń rìn káàkiri, tí mo máa ń wá káàkiri. Mo ṣe wàhálà yẹn, ṣe wàhálà yẹn títí tí ó ń lọ bí 20 years sínsìn. Ìhà bí tó ń fi sùn mi ìmọ̀ bẹ̀ di bí mo ṣe jókòó yìí. Ìyẹn wà ń bẹ̀. Mo ṣe wàhálà yẹn débi pé bí n bá sọ̀rọ̀ yẹn jù, àwọn èèyàn á ti mọ̀, Èkó gan wọ́n á ti mọ̀, wọ́n á ti mọ ọmọ tí mò ń sọ. So ìgbà tí mo ṣiṣẹ́ iṣẹ́ lẹ́kọ̀ọ́ ni màmá mi ní kí n máa bọ̀ wá sí Ìbàdàn, kí n máa bọ̀ wá sí Ìbàdàn, pé kí n kúrò lẹ́kọ̀ọ́ kí n máa bọ̀ wá Ìbàdàn. Màmá mi yẹn náà ti wà ń lu wá ń tì, àwọn náà máa ń gbé oúnjẹ tí màá jẹ fún mi. Màmá 90 years náà máa ń fún mi ní nǹkan tí màá jẹ tó fi dórí ìgbálẹ̀ tí màá fi gbánu lé màmá yẹn ni náà máa ń fún mi. Egúngún lílé ni ìmọ̀ tí mo ṣe fún gbogbo ẹranko àléfẹ́ kú ni lójúran o. Wọ́n dẹ̀ máa re mí lọ́wọ́ jẹ. Àwọn ẹranko gbọ́ àtẹranlé àtewúrẹ́, wọ́n máa ń re mí lọ́wọ́ jẹ ni o. Ìmọ̀ tí mo ṣe fún wọn o. Àárín wọn báyìí ní ìbá wọn. Mo dẹ̀ mọ́ bára mi wò ó lójúràn mi. Wèrè àléfẹ́ kú ni o. Egúngún àléfẹ́ kú àti wèrè ni. Mo dẹ̀ mọ́ bára mi ní, mo mọ́ bára mi ní hòhò ọmọlúàbí. Ìgbà míì aṣọ wà lára mi, màá bára mi ní ìgbà míì aṣọ yẹn á kúrò lára mi. Ìgbà míì ní bá aṣọ lára mi, màá kàn ṣàdédé bára mi ní hòhò. Ìgbà míì fúnra mi ni màá tú aṣọ yẹn. Ìgbà míì ibi táwọn ọkùnrin bá wà ni màá fẹ́ àǹkó wa sí tí màá sá lọ tọ̀ sí lójúran. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tí n bá ti wá gbọ̀nsẹ̀ báyìí, wọ́n ó gbé ni.
Màá kí lẹ sọ?
Tí mo bá ti gbọ̀nsẹ̀ bẹ́ẹ̀, àwọn tí ó gbé ti dúró o. Kí n má gbọ́dọ̀ gbọ̀nsẹ̀ ní lójúran, wọ́n ó gbé ni. Wọ́n tún máa sọ fún mi pé sọ yẹ kí n gbọ̀nsẹ̀ yẹn sínú pò, kí n gbọ̀n sínú bébà, gbogbo èyí tí wọ́n fi há, gbogbo ibi tí wọ́n fi há tó ti gbẹ. Njọ́ kan náà mú mi débẹ̀ lójúran. Tí n ò bá wá gbé fúnra mi náà ni màá lẹ̀ ìgbọ̀nsẹ̀ yẹn, gbígbé náà gbé. Tí má ti wá fẹ́ ṣẹ̀yọ́, Àǹkó wa, ibi àwọn ọkùnrin wà, ibẹ̀ ní lọ fẹ̀ sí tí lọ sẹ̀yọ́ sí. Bí bá lòpọ̀ ní lójú àlá. Obìnrin ẹgbẹ́ mi náà mọ́ ń rún mi mọ́lẹ̀ lójú àlá ni bí ìgbà tọkùnrin bá ń bá yàn tó bá á kàn wà lókè tó fi dórí ẹranko bí ìnàkí, ó máa ń kì mí mọ́lẹ̀ lójú ràn.
Ok, tí mo bá gbọ́ yín yé mà, gbogbo àlàyé yìí pátápátá, gbogbo ohun tí ń ṣe yìí, ojúran ni tí máa ṣe yín.
Bẹ́ẹ̀ ni, ojúran ni tí máa ń ṣe mí. Ṣé wàá rí ọmọ mi ọkùnrin, kò tí ì tiẹ̀ kí n bá sọ̀rọ̀ báyìí, kò tiẹ̀ èyí obìnrin mi rí, ó ń sá fún mi. Èyí ọkùnrin tí mo bí tó jàkọ́ bí mi, kò é tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ mi báyìí kí n tiẹ̀ sọ̀rọ̀ rárá. Kò kì í fẹ́ gbọ́ rárá kí n sọ̀rọ̀ báyìí.
Ok, àlá ni gbogbo ohun tẹ́ ẹ sọ yìí, àlá ni gbogbo ẹ̀.
Ní ojú ayé, ọmọ mi ò kì í fẹ́ gbọ́rọ̀ mi. Ní ojú ayé, ọmọ mi obìnrin
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń tú aṣọ lára, bọ́n ṣe máa ń nà yín, bọ́n ṣe máa ń bá yín ní àjọṣepọ̀, àlá ni.
ojú Bẹ́ẹ̀ ni sà.
Ok, ipa wo ni gbogbo àwọn àlá burúkú yìí wá kó ní ara yín lójú ayé gan?
nínú àgọ́ ara mi Mi ìgbádùn oríṣiríṣi owó funfun mi ni bí mo ṣiṣẹ́ kò sí kókó. Bí mo bá tiẹ̀ wá ní mo wá tiẹ̀ wá ṣiṣẹ́, mo gbówó kalẹ̀ báyìí, mo wá ń tajà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n tiẹ̀ ń wá díẹ̀díẹ̀ tó yẹ pé màá tajà, ẹ rò pé bóyá bóyá mo ṣàwúre ni. Tó bá wá yá, á wá lọlẹ̀ fin. Ṣé wá rí nìsín, tó bá tún wá lọlẹ̀, á tún wá lọ òkè, màá tún mọ bẹ̀rẹ̀, màá tún mọ tajà lọ. Nísìn kò tiẹ̀ wá sí tiẹ̀, kò ṣiṣẹ́ tí mo lè fọwọ́ sí nísìn, kò tiẹ̀ sí kókó mọ́ rárá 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 rárá. Mò ń jí, mò ń sùn ní. Kódà mo wá sí bíbá yìí, kò sówó mọ́tò, mo kàn wá ni.
Ní ìsìn kò tiẹ̀ wá sí.
Hello sir.
Ẹ tẹ́lẹ̀ ọdún mélòó wà?
Mi ti 50 o, bí mo ṣe dàbí 60 nù o. Mo ń lọ 50 sir.
Ẹ tí 50, ẹ lè dàbí 60.
Bẹ́ẹ̀ sà, gbogbo èèyàn wá ní girama girama, mo wá gbẹ hóhó mi olórí oúnjẹ ojú oorun, kò sí tí mo lè jẹ lójú ayé tó lè bá mi lára mu. Hóíhóí náà ni mo gbẹ. Oríṣiríṣi owó náà fún mi lójú àlá. Wọ́n á fẹ́ kọ́wọ́ mi ó sàkàn owó, wọ́n dẹ̀ máa ń kẹnu bọ̀ mí lẹ́nu lójú àlá, wọ́n dẹ̀ máa ń fún mi lọ́rùn.
Ọkọ yín kọ́?
Wọn ò jẹ́ kí n rí ibùjókòó o, mi ì lọ́kọ o, mi ì ní ibùjókòó.
Mélòó làwọn ọmọ yín?
Ọmọ mẹ́ta mo bí, ó kù méjì, mi ì ní ibùjókòó.
Ẹ dá gbé ní báyìí?
Bẹ́ẹ̀ ni, ọmọ 40 years, mi ì tí ì pé 40 years tán fi ní kí n mọ́ bímọ mọ́. Wọ́n sọ fún mi lójú àlá pé kí n mọ́ bímọ mọ́.
Ojú àlá náà wọ́n ti lẹ́ẹ̀ gbọ́dọ̀ bímọ mọ́.
Ẹ wọ́n ní mo ti dàgbà, wọ́n wá dúró lé mi lẹ́yìn, wọ́n á tẹ ẹ̀yìn mi, wọ́n á tẹ ẹ̀yìn mi. Mo wà lójú àlá mo.
Ojú àlá náà wọ́n ti lẹ́ẹ̀ gbọ́dọ̀.
Ẹ wọ́n ní mo ti.
It's alright. It's alright. Sálà nítumọ̀ sá. Ẹ̀yin èèyàn, sálà nítumọ̀.
Oyè Ọlọ́run.
Ẹ́ tọ̀ ọwọ́ tí kálukú bá fi mú ni, ojú tí kálukú bá fi wò ni. Ayé ò ní nà wá ń pa tiẹ̀ o, apá ayé ò ní ká wa o, torí kò lè mọ̀ páyé ń bẹ o, àní ò lè mọ̀ páyé ń bẹ. Ẹni tí ọ̀rá mi wò rí o kò lè mọ̀ páyé ń bẹ. Bàlá nítumọ̀ o, bàlá ò nítumọ̀ o. Ìwọ sọ ń bí o ti ń gbọ́ mi báyìí lálẹ́ yìí wípé àlá burúkú, àlá òṣì, àlá ọ̀ràn tí í sọ ní dèrò ẹ̀yìn, Ọlọ́run má jẹ́ ń bá wọn là. Bàbá ìbá bẹ, wọ́n ń pè kan ní dream, wọ́n ń pè kan nightmare, wọ́n á tún mọ̀ pé sweet dream. Mo rò pé dàkejì sweet dream náà ní nightmare. Àlá burúkú ní nightmare. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gba ojú àlá tó ti dẹni àkọlẹ̀bò. Wọ́n ló tójú oorun dójú ikú, ó gbójú àlá, ó sì dẹni tí ò padà wá mọ́. Màálù lọ́kẹ́ lòmíì pa, ìbọn ni wọ́n yin ẹlòmíì lójú àlá, ó ké jájú ayé ni. Ejò lọ sá ẹlòmíì jẹ lójú àlá, ó kú látojú àlá. Wọ́n fún ẹlòmíì lọ́rùn lójú àlá náà ni ò lè jí mọ́. Wọ́n bá láàárọ̀ ọjọ́ kejì, ó ti kú, wọ́n lọ fọwọ́ rọrí kú ni. Ẹni ẹlẹ́ni lọ́mọ ọmọ ogun tọ́jà kó tó kú. Ọlọ́run kó dákun, gbogbo ogun tí tójú àlá mú ní dẹdun arinlẹ̀, Ọlọ́run má jẹ́ ó wọlé kàn mí àtẹ̀yìn o. Àdámẹ́ dìde, ogun ayé yín ọ̀sẹ̀, Ẹ sì wá dúpẹ́. Ẹ dìde, ẹ dìde.
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣe alábàárò mi ni, nítorí wípé láti ìgbà tí mo ti wà ní secondary school ni mo ti máa ń lálàá pé mo máa ń bára mi ní primary school tí mo ti jáde. So ìgbà tó rí pé mo wọ university náà, màá tún bára mi ní secondary school. So mi kọ́kọ́ mọ̀ lọ́rùn títí tó fi di pé mo kúrò, mi graduate náà, mi gba result náà ní university, tó fi di pé mo lọ kọ́ṣẹ́ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́. So along the line, ó wá di wípé gbogbo nǹkan wá.
Ẹ padà drop out ní yunifásitì yẹn ni?
Mo ní rerun. So ìgbà tí mo ní rerun, so mo ṣáà ṣe exam, but due to pé mi san school fees, kò jẹ́ kí n lè padà lọ gba result mi ní school. So mo ṣáà lọ kọ́ṣẹ́. So ìgbà tí mo kọ́ṣẹ́, mo ṣáà ń ṣiṣẹ́, nǹkan tiẹ̀ tún ṣì ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. So nǹkan wá ń ṣe díẹ̀ díẹ̀, ó wá tó stage kan tó wá jẹ́ pé gbogbo nǹkan tiẹ̀ wá yí padà, tó jẹ́ pé ogun yẹn wá bẹ̀rẹ̀ débi pé mo kàn sùn ní ọjọ́ kan, mo kàn sùn náà ni mo sùn. So ní ọwọ́ òru ni mo rí kí ní ẹ gbé mi kúrò ní orí ẹni tí mo sùn sí, ó dẹ̀ gbé mi sí ẹnu ọ̀nà yàrá tí mo sùn sí. So Lójú àlá.
Lójú àlá?
Kíní ẹ gbé mi bígbà tí iná electric bá gbé yàn ní ojú oorun, ó wá gbé mi balẹ̀ sí ẹnu ọ̀nà yàrá tí mo sùn sí. So ìgbà tí màá balẹ̀ sí ẹnu ọ̀nà yàrá yẹn, orí ìbẹ̀rẹ̀ mo wà. So dídìde tí mo dìde báyìí, ó dàbí ìgbà tó yẹ pé ìgbà tán ti kó gbogbo fún mi, tán ti kó gbogbo ara mi lọ. So Ọlọ́run ṣáà bá mi ṣe, wọ́n ṣáà NEPA ṣáà tanná ní ọjọ́ yẹn. Mo ṣáà gbàdúrà, mo kọ́kọ́ rò pé bóyá nǹkan kékeré ni. So ìgbà tó
No, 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 uncle, ẹ padà.
Yes, sir.
Mo ní ṣé lójú àlá ilẹ̀ ti lálàá pé nǹkan kan gbé yín, ẹ bára yín bì kan ni, àbí nígbà tẹ́ ẹ jí lóòótọ́ ẹ bára yín níbi tẹ́ ẹ sùn sí?
Ìgbà tí mo jí tòótọ́, mo bára mi bí tí mi sùn sí, mo bára mi lẹ́nu ọ̀nà lórí ìbẹ̀rẹ̀, orí ìbẹ̀rẹ̀ mo ti Lójú ayé, orí ìbẹ̀rẹ̀ mo ti bára mi.
Lójú ayé?
Kíní ẹ gbé mi kúrò lórí ẹni tí mo sùn sí.
Ẹ máa gbọ́ o, orí bẹ́ẹ̀dì lẹ sùn sí àbórí ẹni?
Orí ẹni ni sà.
Nínú ilé?
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan kan wá gbé yín kúrò ńbẹ̀, ẹ sùn lẹ̀, ẹ sùn normal, ẹ fẹ̀yìn lélẹ̀ àbẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀?
Mo fẹ̀gbẹ́ lélẹ̀ ni sà.
Nǹkan kan wá gbé yín kúrò ńbẹ̀, ẹ wá bára yín lẹ́nu ọ̀nà.
Bẹ́ẹ̀ ni sà, ó gbé mi bí ìgbà tí Bẹ́ẹ̀ ni sà, ó gbé mi bí ìgbà tí iná electric bá gbé yàn, mo wá balẹ̀ lẹ́nu ọ̀nà.
Ẹ wá lóṣù.
Mo wá Bẹ́ẹ̀ ni sà, ó shock mi bí ìgbà tí iná electric bá gbé yàn, mo wá balẹ̀ ní ẹnu ọ̀nà lórí ìlóṣò.
Ó shock yín?
So mo ṣáà, NEPA ṣáà tanná lọ́jọ́ yẹn, mo ṣáà gbàdúrà, mo kọ́kọ́ rò pé nǹkan kékeré ni. So bóyá di bí ọjọ́ kẹta, bí àìsàn táwọn yìí ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So odidi bóyá bí ọjọ́ 9 òní mi ṣáà fi rọrùn sùn àtọ̀sán àtòru, tó jẹ́ pé àtọ̀sán àtòru mo máa fi ń rìn káàkiri gbogbo inú ilé ni. So ìyá mi ṣáà Mi ní àtọ̀sán àtòru, odidi fún bóyá bí ọjọ́ 9 ni mo fi ń rìn.
Ẹ ní sùn rárá?
So wọ́n ṣáà ń gbé mi káàkiri, wọ́n gbé mi káàkiri, mo lórí òkè, mo lọ́dọ̀ àbòkù síbi tí mi tẹ̀. Wọ́n kálukú ṣáà ń fún mi ní nǹkan tí wọ́n bá rí bọ̀, mi wà rí yàtọ̀ kankan. Nígbà tó pẹ́ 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 pẹ́, mo ṣáà rí pé ah, kíní tí ń kan ẹ̀mí mi o. Bí mo ṣe ń lọ church, bẹ́ẹ̀ ni mo ń lọ mosque, bí mo ṣe ń kírun, bẹ́ẹ̀ ni mo ń lọ church. Mo wá wò pé ah, kí mo fẹ́ ṣe Olúwa? Mo wá wò pé okay. Ó wá lọ́jọ́ kan, mo ṣáà gbóhùn kan pé kí n lọ church kan, mo ṣáà lọ church yẹn. So mo ṣáà ra àánú gbà ní church yẹn. Nǹkan tún dá padà. Mo tún bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo ń gbàdúrà. Later, mo kàn tún rí pé nǹkan tún yí ni. Ó bá di pé mo bẹ̀rẹ̀ sí ní lá àwọn àlá kan, àwọn àlá tó jẹ́ pé mo lè ní pé mo bára mi nínú igbó. Mo lè ní kí ni ò fẹ́ ya mí jẹ, pé mo padà dé inú ilé. So ibi tí mo ti wá rí pé ah, kíní tí wá ń kọjá bẹ́ẹ̀ ni pé bó ṣe di pé ṣá, bàbá mi ṣáà kú, bàbá mi jáde láyé. After tí bàbá mi jáde láyé yẹn, láti ìgbà yẹn báyìí, kò sí ọjọ́ tí mo sùn tí mi lálàá rí bàbá mi tó, àti bàbá mi tó jáde láyé ni o, àti ẹ̀gbọ́n mi tó jẹ́ obìnrin tí ẹ̀ náà ti jáde láyé ni o. Kò sígbà tí mo sùn tí mi lálàá tí rí bàbá mi tó jáde láyé ní inú ilé tí wọ́n bí mi sí gangan, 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 ibẹ̀ ládẹ̀jọ wà, àtẹ̀gbọ́n mi tó jáde láyé náà. Bẹ́ẹ̀ náà ni màá máa rí oúnjẹ ojú oorun, bẹ́ẹ̀ náà màá máa rí ìbálòpọ̀ ojú oorun, bẹ́ẹ̀ náà màá máa rí jàǹkáwọ̀ tójú oorun àti tójú ayé náà. Débi pé wàhálà yìí wá pọ̀, débi pé àwọn kìnìyẹn tí wá ń ṣẹlẹ̀ sí mi tó jẹ́ pé ó ti wá ń dé góńgóró orí ẹ̀mí mi gan. Kódà mo ti sùn tí mo lálàá rí tó jẹ́ pé wọ́n sì fẹ́ yìnbọn mọ́ mi lójú àlá yẹn. Ìbọn tán fẹ́ yìnbọn mọ́ mi lójú àlá yẹn báyìí, Ìbọn sì dáhùn ní ìsàlẹ̀ ilé tí mò ń gbé gangan gangan. Gbogbo kíní cartridge ìbọn yẹn báyìí, ó sì súfèé wá sí gbogbo ara mi tí mo sì ń gbóòórùn cartridge ìbọn yẹn gangan ní orí bẹ́ẹ̀dì tí mo sùn sí báyìí. Bí tí mo ti wá ń mọ̀ lọ́rán nìyẹn. Ojoojúmọ́ màá jẹun ojú oorun, màá rí bàbá mi tó ti kú àti àǹtí mi tó ti kú kí n ní ìbálòpọ̀. Tó ẹ̀rù mọ́, ìgbà tó wá tó ẹ̀ tó stage kan, ẹ̀rù máa ń bà mí láti sùn. Mo wá wò pé à, ìgbà tó wá rí pé ẹ̀rù máa ń bà mí láti sùn, bó di pé sickness tún dé nìyẹn. Ló bá di pé tílẹ̀ bá ti ń ṣú lọ, ara mi ó mọ gbóná mọ́ bí ilẹ̀ bá ṣe ń ṣú yẹn lọ ni. Ara mi ó mọ gbóná mọ́ ni. Ìyá mi ti wá náwó, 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 náwó. Gbogbo nǹkan tó yẹ kán fi ṣe nǹkan gidi pátápátá, pátápátá báyìí, gbogbo ẹ̀ pátápátá wọ́n ti ná lórí mi débi pé, ah! Mo wá rí pé kíní ẹ̀mí ó ti fẹ́ mọ́ la ẹ̀mí mi lọ. So bó ti tún wá di ẹnu ọjọ́ mẹ́ta yìí, bó ti ṣe, ìgbà míì mo tún lè lálàá náà tó jẹ́ pé mo lè rí bí àwọn ẹyẹ yẹn lè tó, àwọn ẹyẹ lè tó bí 20 something, gbogbo wọn ó sì bò mí lójú àlá. Mo lè lálàá mi gbà mí tí wọ́n yìnbọn mọ́ mi, tí ìbọn yẹn ó bá mi lójú àlá. Gbogbo iṣẹ́ ti wá dàrú. Mo wá wò pé à, kí mo fẹ́ ṣe o, jẹ́ n tí ẹ wá iṣẹ́ kan, bí iṣẹ́ tí n bá lọ ṣiṣẹ́ báyìí, iṣẹ́ tó wà lọ́wọ́ mi bí iṣẹ́ mẹ́ta bí mẹ́rin mo máa ń ṣe. Ìgbà kò sí èyí tí mo ṣe. Tí n bá ṣiṣẹ́, tèmi àti èèyàn bá jọ ṣe estimate iṣẹ́ báyìí nísìnyí, tí bá jọ ṣe estimate iṣẹ́ báyìí nísìnyí, tí bá sọ pé iye báyìí mo fẹ́ gbà, tí n bá parí iṣẹ́ yẹn tán, ẹni yẹn ò ní fún mi tó, ẹni yẹn lè fún mi lówó, ṣùgbọ́n kò ní fún mi tó iye tí wọ́n ta jọ sọ gangan.
Tẹ́jọ pọ̀ iye tẹ́jọ agree sí.
Kò ní fún mi. Téèyàn, ah, àwọn èèyàn yẹn mọ̀ promise, ah, àwọn èèyàn máa mọ̀ promise mi o. Àwọn èèyàn bá promise mi báyìí, màá ṣá máa wò. Ọjọ́ tí n bá dé bẹ̀ báyìí, ọ̀tọ̀ nìkan tí wọ́n mọ̀ bá mi sọ. Kò, mo wá wò pé kódà ó yẹ kí n ti travel, ó yẹ kí n ti travel sà, ó yẹ kí n ti travel lọ sí Èkó sà. Ìgbà tí mo rò ó pin, àánú ìyá mi ti ń ṣe mí. Mo lè jókòó sí ẹ̀yìn ìyá mi gbà mí báyìí, sì máa yọ wọn wò báyìí pé, ah! Kọ́lọ́run má ṣe mí ní ọmọ tí ń bàtà ayé ìyá jí gbogbo. Èmi ní ìjà yìí ò ṣe rere. Mo jẹ́, gbọ́, ẹnìkan kọ́kọ́ advice mi pé kí n sá lọ, pé kí n kọ́kọ́ wá ibì kan sá lọ, kí n má tiẹ̀ sọ fún ẹnìkan. Mo wò pé, ah! Tí n bá tún sá lọ, mi help nǹkan tó, mi help situation ìyá yìí, ìyá yìí ó tún máa gbẹ́mìí gbóná ni. Bá wò pé okay, kí n kú travel, kí n lọ sí Lagos. Mo bá bá ọ̀rẹ́ mi kan negotiate ní Lagos, ẹni kí n ṣá máa bọ̀ ní ọ̀dọ̀ òun ní Lagos pé níbi tó ń wà ní Lagos o, wípé bí ẹnu ọ̀nà, ojú ọ̀nà, ẹnu ọ̀nà estate kan ni òun ti ń ṣiṣẹ́ ní Lagos o, pé kí n máa bọ̀, pé òun ti wá bá mi bá ẹni tó wà ní in charge estate yẹn sọ̀rọ̀ pé ọ̀rẹ́ òun kan ń bọ̀ láti Ìbàdàn tó máa dé sí ọ̀dọ̀ òun along the line tí òun náà fi máa rí iṣẹ́ títí ẹ̀. Mo wá ní kò sí wàhálà. Débi wípé mo tiẹ̀ tún ti pé bí ẹ̀gbọ́n mi kan ní Lagos ní táwọn náà ń gbé ní around ibẹ̀ tán ní pé kò sí wàhálà pé kí n máa bọ̀. Mo tún ṣe sùn, mo tún ṣe lálàá nìyẹn. Mo tún lálàá pé mo tún bára mi ní estate yẹn, lẹ́nu ọ̀nà estate yẹn, pé o lè tún wá sí estate yẹn kó tún yìnbọn mọ́tà mi ń bẹ̀. N tó dá mi dúró gangan nìyẹn tí mo fi wá wò pé pàápàá jùlọ bó tún ṣe wá di pé kòkòrò kankan tó ń mú mi ní gbogbo ojú yìí, kò síbi tí mo dé báyìí tí everybody ṣáà ń sọ fún mi nìyẹn pé, ah, kòkòrò yìí nísìnyí tí mo ti wà lẹ́nu kòkòrò yìí nísìnyí, ó ti ń súnmọ́ bí ọdún 3 báyìí tí mo ti ń nọ́ọ̀sì kòkòrò yìí. Ojoojúmọ́ ọwọ́ mi ò dúró ni. Bá ti ba ojú mi jẹ́ jù báyìí lọ, kò wá síbi tí mo dé báyìí tí everybody ń sọ fún mi pé, ah, wọ́n fẹ́ bojú mi jẹ́ ni. Gbogbo kòkòrò tó ń mú mi lójú yìí kì í ṣe ojú lásán, pé wọ́n fẹ́ bojú mi jẹ́ ni. So gbogbo nǹkan ti dàrú. Fẹ́ kọ́ ọmọ Nàìjíríà kan ṣe alábàárò mi. Kíní tí ó ti ń kan ẹ̀mí mi. Ìgbà míì wà tó jẹ́ pé màá sick báyìí, tó jẹ́ pé màá sì máa feel ẹ̀mí mi tó fẹ́ jábọ́ lẹ́nu mi báyìí. Yìí máa feel pé ẹ̀mí mi fẹ́ jábọ́ lẹ́nu mi. Ṣùgbọ́n mo ṣá mọ̀ pé mo ṣá ń ra àánú kan gbà pé mo ṣá, mo.
Ìnira nìyẹn. Kò ń ṣe pé òun fi ìpẹ́ mi ẹ̀ fẹ́ jábọ̀. Ìnira ni kọ́lọ̀ mọ́ jẹ́ àrí nira.
Àmín sà.
Ìnira ni.
Àmín sà.
Ara ló ní ẹ débẹ̀.
Àmín sà.
Yeah, mọ́mí ẹ ti ṣe wàhálà gan-an lórí ẹ.
Ah! Ah! Ìyá mi ti ṣe wàhálà gan. Mọ́mí lo 35 years ní service. Wọ́n lo 35 years. Wọ́n lo 35 years.
Ìgbà tí kinní shock ẹ yẹn, ṣó lè ṣe dáadáa ní time yẹn?
Bí báwo sà?
Ìgbà tí nǹkan shock ẹ látojú oorun tó ju ẹ̀ sẹ́nu ọ̀nà yẹn, ṣó lè ṣe dáadáa ńgbà yẹn?
Ah! Pé mo lè ṣe kí ni dára sà?
Lẹ́yìn ìgbà tí kinní yẹn shock ẹ, so ó tẹ́ni ọdún mélòó ńgbà náà?
Yes sir.
Ṣé bó ti jáde, ó ti kúrò yunifásitì ńgbà yẹn?
Bẹ́ẹ̀ sà, mo ti kúrò yunifásitì ńgbà yẹn.
Ṣó lè bóbìnrin lájọṣepọ̀ dáadáa ńgbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí kinní yẹn shock ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Inú ilé wo ni? Ilé yín ni àbẹ́ rent ẹ̀?
Bí ilé stepfather mi ni, ilé stepfather mi ni.
Ìgbà náà lẹ́sìn wá dí sí i.
Bẹ́ẹ̀ kọ́ mo wà sí, mo ti kúrò ńbẹ̀ báyìí sà.
Mo ti padà kúrò ńbẹ̀. Mọ́mí ẹ̀ náà ti kúrò ńbẹ̀.
Mọ́mí mi ṣì wà ńbẹ̀ sà.
Ah, mi ì fẹ́ dárúkọ yín. Ẹ dìde.
Yes sir.
Ìjẹ̀bú.
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà jẹ́ alábàárò mi lórí ọ̀rọ̀ ìgbésí ayé mi. Mi ì jèrè ara mi, mi ì jèrè ọmọ mi, ì dẹ̀ jèrè ọkọ. Mo ṣàrí pé mo sùn lójú àlá lọ́jọ́ yẹn. So èmi àti ẹni yẹn jà, bẹ́ẹ̀ mi ì mọ̀. Àtìgbà ẹni waist àtorókùn mi ti ń dùn mí. Lójú oorun wọ́n lè ní kí n máa sáré lọ. Màá máa sáré débi pé aṣọ mi máa tutù. Sójú ayé tí má dẹ̀ jórí á máa fọ́ mi gan. Ìgbà míì eégún, ìgbà míì ọlọ́pàá, ìgbà míì òkú. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ mo rí. Inú igbó tí mo ti ń sáré yẹn, igbó kìjikìji tí igi ńlá máa ń wà ní. Tí n bá tún máa pàdé mọ́tò gan, mọ́tò tó ń fi igi ṣe ni mo máa pàdé. Tó bá ní wọlé, màá ní mi wọlé. So màá fẹ́ gbóògùn jẹ lọ́jọ́ kan. Ẹ̀mí wa sọ pé kí n wo Facebook. Mo ṣe wá rí Oríyọmí nìyẹn ní à, tí o fẹ́ kó rí yọ ẹ́, mo fẹ́ kó rí yọ mí. So tí n bá ti wá síbí, tí mi tún dá mi lóhùn, ọjọ́ 3 máa fi jìyà ẹ̀. Nínà gidi lójú oorun. Wọ́n ní máa lọ lọ bórí yọmí. Tèmi máa yọ ẹ́. Ọjọ́ tí mo pé mi jìyà ní ọ̀sẹ̀ kejì tí Alhaji dì mí mú sọ̀kalẹ̀. Gbàtọ́ ní káwọn alábàárò máa bọ̀ ń bì, wọn ò rí mi nà lọ́jọ́ yẹn. Wọ́n ní ìṣèbó ti fọ́ ọkàn ẹ̀. Mi ì fẹ́ wálé ní bẹ̀tẹ̀ mi sọ pé máa lọ. Ó yà mí lọ pé ó tún kàn mí lẹ́ni. So ẹ jọ̀ọ́ ń tọrọ Ọlọ́run. Ẹ gbà mí o. Ọmọ mi lọ school, wọ́n lọ pé 40 years nísìn. Ọmọ ìkan 38, ìkan 36, ìkan 33. Ẹni tó yẹ kó níyàwó níyàwó, ẹni tó yẹ kó lọ́kọ kò lọ́kọ. Wọ́n wá kẹ́ wọn sí mi. Wọ́n dẹ̀ ń tọ́jú mi gan tẹ́lẹ̀, but now anybody wọn ò dá sí mi mọ́. Tí n bá pè wọ́n ní gbé kọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Tí n bá pè wọ́n, wọ́n ní gbé kọ́. First born mi, ìgbà tí ọkọ mi bá mi wá tọ́jú ẹ̀, ó lọ forí ẹ̀ balẹ̀ níbi ibi bẹ́ẹ̀rì màmá ẹ̀ tó kọ́lé wa. A ní kó lọ school, bó ti parí secondary school, ó lóun lọ school. Bọ̀ nísìnyí Èkó ló wà. Ó wá ní mẹ́rin, ó ní ẹ jọ̀ọ́. Ó ní ẹ gbàdúrà pé tóun bá lọ ọdún 2 ńbẹ̀ yẹn, wípé òun máa kọ́lé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó ti lò more than 15 years. Àwọn mẹ́rin ló ń gbé yàrá kan. So gbogbo ẹ máa ń bà mí inú jẹ́, mo ti sunkún, mi ìríran dáadáa mọ́ gan pàápàá. Lójúrun yẹn náà mo rí pé ọjọ́ tí ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ní kí nurse máa ṣẹlẹ̀. Má dẹ̀ tó ń náwó káàkiri. Mo ti mú omi orí òkè, mo ti jí mi. Mi ì lè jẹun dáadáa mọ́ torí omi. Wàá mú omi eléyìí wàá mo ti mú oró gan. Oró yẹn fẹ́ lè máa dín mi bí ẹja. Ó ti pọ̀ jù, ẹ jọ̀ọ́ ń tó Ọlọ́run. Kọ́ tí mo bá wà nìyẹn, ṣàánú ayé mi, ẹ má yẹ kí tèmi bàjẹ́ délẹ̀délẹ̀.
It's all right. Ẹ pẹ̀lẹ́, madam. Bàbá àwọn ọmọ yẹn ńkọ́?
Mi ì tẹ̀ dágbére fún bí mo ṣe ń bọ̀. Èmi ò dá.
Ok, ẹjọ́ wà náà ni àbí?
Àjọ wà ní bet. Ìkórìíra yẹn pọ̀ débi pé ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàṣàánú mi ni. Ìgbà míì wọ́n máa bú mi pé àbórí ọba arọ.
Ó dà, ó dà.
Tí bá ní ìjọba mú kíní tó bá kẹ́lẹ́ wàá dìde wàá mú kan tó ní mú. Mi ì dẹ̀ lè ní dáadáa. Sometimes ṣé a máa fi rìn dé kitchen. Bí mo ṣe wá yìí gan, kí n tó kọjá express yẹn, ẹ̀mí gan fẹ́ bọ́. Ṣùgbọ́n mo gbàgbọ́ bí mo ṣe wá lè ní ọ̀rọ̀ mi ti mú yes ń bì agbára lọ́wọ́ Yes,
Ọ̀rọ̀ yín ti dayọ̀, agbára Ọlọ́run, ọ̀rọ̀ yín ti mú yẹ̀sì, ó sì ti dayọ̀ lógo Ọlọ́run. Ṣùgbọ́n madam, ṣe rí pé gbà tẹ́ ń sunkún mi ní kẹ́ ẹ dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo sì máa ń sọ pé káwọn èèyàn dákẹ́. Torí ibà méjì kọ́ o, ọ̀rọ̀ yín jẹ mẹ́kún báyìí. Ṣùgbọ́n ó ti wá dẹ̀rín báyìí. Gbogbo ẹni tó bá bímọ tí ò tí ì róúnjẹ ọmọ jẹ lásìkò tó yẹ ọ́ jẹun ọmọ, ọmọ wọ 40, èèyàn ò róúnjẹ ọmọ jẹ. Ní ìràkúngbà wo lèèyàn wá fẹ́ jẹ? Ó tún sáré kiri nígbà tó yẹ kó jẹun ọmọ. Ẹ má sọ pé kó ń tọ̀ ọmọ sunkún. Tó bá ti wá sunkún, kó wá dákẹ́, kó wá take a step ni.
Bẹ́ẹ̀ ṣe wá sunkún débì, irú ẹni bẹ́ẹ̀ lè sunkún lọ síbi tẹ́kùn rẹ̀ ó ti dẹ̀rín. Bẹ́ẹ̀ ni, má sunkún nù ilé, má kàwọ́ bọ̀tán, má fọwọ́ lẹ́rán sórí kíkírun ará àkírun. Ọ̀bọ̀ Ọlọ́run nú kò dín agbára Ọlọ́run kù. Àìkírun ará àkírun kò dágbára Ọlọ́run kù. Ṣùgbọ́n kàn jẹ́ pé yóò tini lójú ńgbà bá pebì kan ní kírun tí wọ́n wá kírun bẹ̀ ni. Kì í sì ṣe ìtìjú Ọlọ́run, ìtìjú ẹni ó bá pera rẹ̀ lára kírun tí ò kírun ni. Tó bá jẹ́ pé mùsùlùmí ni o, òwe Yorùbá ni o, ní ìfi sọ̀rọ̀ ẹ̀sìn o. Yes, níwọ̀n ìgbà tí ẹ ti dúró déédéé lórí pé ẹ mọ tẹ́ ń fẹ́, ẹ wá channel pé káwọn ọmọ yín ó jí èèyàn, ẹ wá rí i pé wọn à jí èèyàn bẹ́ẹ̀ ṣe fẹ́, wọn à ṣàánú yín, wọn náà wà nù ogun. Ẹ mọ̀ pé bógun ọ̀bá ṣẹ́, ọ̀nà ò lè là. Sọmọ tí wọ́n ń sọ fún pé kó jìnnà sí ìyá rẹ̀ tó bá fẹ́ rọ́nà lọ. Ṣé ẹ mọ̀ pé ogun ni fún ìyá tí ò sí ọmọ tí ń sáré kọ́ mọ́ dà, ṣùgbọ́n tó yẹ pé àwọn tí máa ń ríran ni ó jìnnà sí ìyá rẹ̀ tó bá fẹ́ rọ́nà lọ. Ṣé ẹ mọ̀ pé ogun ni fún ìyá wọn? Ogun ni kọ́mọ tó fẹ́ ṣàánú èèyàn gan ọmọ ràánú gbà. Òun gan fẹ́ ṣàánú èèyàn, ṣùgbọ́n òun gan ráàánú gbà. Ewúrẹ́ wọlé àpọ́njùrù bébé, ebi ń tàpọ́n bá jẹ kù ní òfin ewúrẹ́ jẹ. Ẹ fọkàn balẹ̀. Ẹ ti sunkún wábi tẹ́ ẹ ti rẹ́rìn. Kì í sọ̀dọ̀ Oríyọmí o, kì í sọ̀dọ̀ ẹnìkankan o, ọ̀dọ̀ Ọlọ́run ni o. Ọba tó lágbára lórí gbogbo nǹkan, ọba tó lè ṣe gbogbo nǹkan, ọba tó mọ̀ọ́mọ̀ gbé mi kalẹ̀ lọ́nà tó wù ú láti jíṣẹ́ tó wù ú, tí yóò sì sẹ́nì kankan tó ní tí yóò ṣe sí tèmi gangan tí ìrọ̀gbọ́n ti ń dà sí, tó yẹ pọ́lọ́ ní ṣe tó wù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, madam, ẹ̀yin náà padà dúpẹ́.
Yes, sir. Àmín o, àmín.
Ẹ padà dúpẹ́.
Mo gbàgbọ́.
Bó tiẹ̀ jẹ́ pé ṣé ẹ mọ̀ pé bí mọ́tò ṣe wọ́n tó lónìí, accident car ó cheap ju mọ́tò tí ò l'accident rí lọ o. Mo jòògùn mọ́ pọ̀, a lè fi wẹ́n tí ò jẹ́ rárá o. Ṣùgbọ́n bálàáfíà ara yín ọ̀bá tí ì tó, tọmọ yín bá dáa tó gbé yín lọ síbi tẹ́ ẹ ti gbà wòsàn, àlàáfíà yẹn ó ṣeé ṣe kó pọ̀ sí i. Bí wọ́n gbéyàn lọ ilé ìwòsàn, ẹ ti ń rí dùnú lára ọmọ nù. Bí wọ́n gbéyàn lọ ilé ìwòsàn gan tí ò wá rí dùnú tó ń bá bànújẹ́ fà á, irú ẹni bẹ́ẹ̀ kò sí ní tọkọ̀ sọgbọ́n tá a fẹ́ dá sí, inú ìbànújẹ́ náà ni ó wà. Ìbànújẹ́ yín ó wá dídùnnú láṣẹ Ọlọ́run, ẹkún yín ó sì dayọ̀, ògo tí ń jẹ́ tọ́lọ́run. Ẹ pẹ̀lẹ́ madam. Ìjẹ̀bú, ẹ dìde, ẹ dìde mà.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ ó dúró lọ́dọ̀ yín rárá o. Ẹ máa bá mi fọ́n kálẹ̀, ẹ máa bá mi fọ́n kákó o. Ẹ tún máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.